Má dá lóhùn jáde.
Ṣáà play last.
Ah, ó ti ṣí. Lọ́mú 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 lọ́mú.
Kí ló ń ṣe é gan?
Gbẹ̀nsán. Ẹ kúrò fún mi lọ́nà.
Kí ni? Kòkú ní tó ṣe sí.
Ìgbà díẹ̀ náà ni.
Rọra rẹ̀.
Jẹ́ kó rẹ̀ mí ló kàn ẹ́ bẹ́ẹ̀. Ṣé Olúwa? Mo mọ̀ pé wọ́n ló mọ̀ play jù láàrin wa. Bọ́ lémi, èmi, tèmi bọ́sẹ̀ tí mo bá yín dá sí, Ọlọ́run ò lè win ni.
Ṣọ́ọ̀ tó máa sọ tó ti rẹ̀.
Jẹ́ kó rẹ̀ mí.
Ṣáà play ló bá tán ó ṣí padà.
Ah, ó ti ṣí, ó ti ṣí, ó ti ṣí, ó ti ṣí. Padà.
Ẹgbẹ́ ni sọ. Ẹ play ẹ̀. So nǹkan tẹ́yìn méjì sọ fún mi nísìnyí ni pé mi mọ̀ kọ́kọ́ ń ṣe àbí. Ọ̀rẹ́ nìkan ló mọ̀ ń ṣe àbí.
Mi ò sọ bẹ́ẹ̀ o. Àmọ́ gbogbo wa la mọ̀ pé ọ̀rẹ́ Olúwa ló mọ sùwé yìí play jù láàrin wa.
Ṣé wá ti ń bínú ni?
Ẹgbẹ́ nìkan ló mọ̀.
Má lọ!
Ó tún lọ ní.
Sórí ọ̀rọ̀ àwọn ọmọ ẹgbẹ́ mi ó sú mi. Àwọn tájọ́ ń ṣẹgbẹ́ á máa fún wọn mọ̀ràn, ẹ̀tọ́ báyìí, ẹgbẹ́ báyìí, ọ̀tọ̀ ní tí wọ́n máa sọ. Kí ló dé? Nígbà máa wá ṣe wàhálà nílé tí mo kékékéké nílé, ètò dé ta, ètò lọ́ọ́ máa kékéké fún àwọn ọmọ ẹgbẹ́ sọ ẹ kórìí bẹ́ẹ̀.
Ẹ wò, ṣé rí ìbéèrè tẹ béèrè yẹn, òótọ́ ọ̀rọ̀ ni, ó rẹ̀ mí díẹ̀. Torí níjẹrin mo fọṣọ, níjẹta mo fọṣọ. Mo wá ní kí n rẹ́ sílé ní kí tẹ́ fi yẹn sí mi, tó bá di lọ́la màá bá yín fọ.
N yóò sì fọṣọ oúnjẹ táwọn tó fọṣọ oúnjẹ ni ó yẹ kó fọ́ òkúta lónìí ni.
Ẹ́
Ó yẹ kó fọ́ òkúta lónìí ní sẹ́. Mò ń sọ̀rọ̀ àwọn ọmọ ẹgbẹ́ fún ọ, àwọn ọmọ ẹgbẹ́ tájọ́ ń ṣiṣẹ́ ẹgbẹ́ wa yìí, àwọn fashion designer wa, bí tí n bá fún wọn mọ̀ràn nínú ẹgbẹ́ wọn è gbọ́. Ó ní ọ̀fọ́ òkúta, ọ̀fọ́ síbí.
àwọn ẹgbẹ́ yìí ẹ ń bá wọn sọ̀rọ̀ wọn gbọ́. Kí ló dé, kí ló ṣe fún
Àwọn ẹgbẹ́ mi ayé ni kì í ṣe ẹgbẹ́ tọ̀run o. Torí mo tún lè gbọ́n náà ẹgbẹ́ mi ọ̀run wọ́n pa mí báyìí o. Àwọn ẹgbẹ́ ayé tí mo bá àwọn ọmọ yẹn àwọn tájọ́ ń ti ẹran sọ̀rọ̀ sọ̀rọ̀ tájọ́ ń ti fashion designer.
ẹ?
Tí n bá fún wọn mọ̀ràn pé ẹ̀jẹ̀ àṣẹ báyìí, ẹ̀jẹ̀ àṣẹ báyìí, wọn è gbọ́.
Kí ló dé ẹgbẹ́ ìyàwó wọn ni?
Wọn kò yé mi o, kò yé wọn è gbọ́ tèmi o.
Kí ló ṣẹlẹ̀?
Etí kunkun náà ni wọn è gbọ́ mọ̀ràn.
Ẹ kúlé dáàdì, ẹ kúlé mọ́mì.
Ẹ káàbọ̀.
Ẹ pẹ̀lẹ́ tábà kú lè nǹkan. Wágo tó ń bọ̀, wágo tó ń bọ̀, wágo.
Mọ́mí, ìgbà tí a jáde, mo wá dé bus stop. Kórópè àkọ́kọ́ ó kún, kórópè kejì ó kún, ìkẹta náà kún. Mo ṣé wọ́n pé kí n kó máa fẹsẹ̀ rìn bọ́ ńlé.
Àwọn ọmọ sukùl gbowó lọ́wọ́ ẹ̀.
Tí ń sọkọ́ òun ó ní kórópè tó ń wọ̀ nígbà òun dé bọ́ sọ̀rọ̀, kórópè àkọ́kọ́ kún, ẹ̀kejì kún, ẹ̀kẹta kún, lòun fẹsẹ̀ ní ìbọ̀sẹ̀. Ó ní kórópè náà ò ní ṣàdúrà dé kọ́ máa dà kí ló ìfò ni.
Ẹ ta ló kú?
Àní kó ẹ̀yìn pé kò kú, kórópè ló kún.
Ó ní kó ní sọ lẹ́nu ní ìwọ yìí. Kí ló bá yẹn wá?
Má fọ tẹlifíṣàn o, dáàdì wo ló pè tó o bá pè mí màá náà pa ni. Níbo ń lọ? Níbo ń lọ?
Mo kẹ́yìn ẹlẹgbẹ́ mi nínú iṣẹ́ àgbẹ̀. Ẹ̀kúnà ẹ̀yin àlejò wa, ẹ̀kọ́ àbọ̀ ẹ̀kú rìn. Ṣé ẹ rí bí wa tẹ wá síbí yìí? Inú wa dùn gidi gan. Inú wa dùn tààrà. Àbẹ́ ẹ̀gbọ́. Ẹ wá rí àti dìbò fún yín. Òun kọ́ ni ìṣòro wa o. A sì ṣetán láti sọ̀pọ́ọ̀tì yín. Àmọ́ kẹ́ wá ṣèlérí kẹ́ má mú ṣẹ. Àbí ń tẹ́ bá ṣe fún wa yìí, òun nìkan tó já lójú o. Ó ní pàtàkì tó ti ṣe á.
Bàbá, ẹ kú ohun látàárọ̀, Ọlọ́run á máa wà pẹ̀lú yín. Ṣe rí honourable tẹ́ ń wò yìí, èèyàn gidi ni wọ́n láwùjọ. Àwọn ò ní sọ̀rọ̀ láyé kán máa múṣẹ. Ẹ lọ fọkàn yín balẹ̀. Gbogbo nǹkan tẹ́yin bá ṣáà ti need òun ni kẹ́ ẹ sọ. Èmi fi dá yín lójú pé ó ti di ṣíṣe.
Bẹ́ẹ̀nu yín tí dùnnú. Ẹnu dùn rò fún agada ọwọ́ ṣe gbẹ́gẹ́dú. Bẹ́ẹ̀ tí máa dánu fún wa ńgbẹ́ bá fẹ́ gbà àwọn ìbànú. Tẹ́ ẹ̀ múra kankan tẹ́ pé ẹ̀ dógún ẹ̀ dọ́gbọ̀n. Bẹ́ẹ̀ bá débẹ̀ tán ní ìsìn kínní dúdú lẹ́ fi bo kínní gíláàsì ọkọ̀ yín. Àti rí náà rí gan yóò dogun. A máa wá lé kiri.
Láfikún ọ̀rọ̀ rẹ̀, wọ́n ní a ṣètàn nísìn, a wà á ṣètìyàn. Tá a bá ṣe tiẹ̀ tán nísìn, tán bá wọlé ní wàá máa tilẹ̀kùn ọ́fíìsì. Bá a fẹ́ rí wọn lọ́fíìsì, wọn bá ní wò sí nílé. Kò sí nǹkan méjì tá a lè rí wọn fún tí wọ́n bá fa alájílẹ̀ àti wọ́n bá tún lọ́ọ́ fa katakata tá ẹ kọ́ ko ó tán tá a lè wọ́n sí náà nù.
Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́. First of all, ẹ jẹ́ kí n tiẹ̀ kọ́kọ́ dúpẹ́, kí n appreciate wípé àná ń bọ̀, ẹ receive wa. Ẹlẹ́nkejì, mo tún dúpẹ́ lórí pé bá a ṣe ń sọ̀rọ̀, ẹ fọ̀rọ̀ sábẹ́ àwọn ẹ̀ ń sọ jáde. Mélòó mélòó àwọn ibi tá a ti máa dé tó jẹ́ pé gbogbo nǹkan tá a bá sọ àtìgbọ́ àtìgbọ́, ìlú máa jó lọ, àwọn ẹ̀yìn náà máa máa lù.
Tàbádẹ́pẹ̀ ìdá tó nǹkan mìíràn máa ṣe. Ṣe rí irú àwa yìí, irú ẹ̀yin báyìí la máa ń fẹ́ràn kẹ́ ẹ sòótọ́ nu yín. So ẹ fẹ́ onú yín wọ̀n làwa náà fi máa mọ irú kí ni ta lè ṣe fún yín. Ẹ wò, ẹja lẹja ń jẹ sanra bíi ti gàn kókó. Kò sí yẹn o, kò sí yẹn mọ́ lóde ìsín. Ẹ wò, ẹ ní ẹ̀tọ́. Ó mà ṣe o. Tẹ bá mọ ohun tó jẹ mí lógún tó ń dùn mí lọ́kàn ni ọ̀rọ̀ ẹ̀yin àgbẹ̀ ni. Wàláì, ọ̀rọ̀ ẹ̀yin àgbẹ̀ ń jẹ wá lógún. Ṣe rí àwọn ìjọba tó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀, wọ́n ń fẹ̀tọ́ yín dùn yín ni. Èmi wá sùn, mo wá ronú ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Tó bá bò mí kò ní dáa fún ẹ pa.
Ok sir.
Mo sunkún lórí ọ̀rọ̀ yá mi ò sunkún.
Ń gbọ́.
Honorable máa ń sunkún gan lórí ọ̀rọ̀ ẹ̀yìn àgbẹ̀ o. Tábà tó wá bí wọ́n léèrè pé honorable kì ló ń pa yín lẹ́kún, wọ́n á ní ọ̀rọ̀ ẹ̀yìn àgbẹ̀ ni pé bọ́n yín fìyà jẹ yín lóye táwọn lọ́rùn.
Wọ́n máa ń sunkún gan o.
Ọ̀rọ̀ yìí ló ń pa mí lẹ́kún because ṣe rí bọ́n ṣe ń chìtì yín yẹn kò dáa. Ẹ̀yin àgbẹ̀ lẹ́nìlú. Wọ́n ní bóúnjẹ bá ti dénú kò sí fòyà mọ́.
Kò ní kán máa bẹ́ẹ̀ bí bá kó inú sẹ́yìn ìṣẹ́kù fẹ́rẹ́fẹ́.
Ṣe rí ẹ tí àwa bá wá débẹ̀ tẹ́ dìbò fún wa, a sọ̀rọ̀ iṣẹ́ la wá o, àwa ń sọ̀rọ̀ dànù. Tẹ́ bá ti dìbò yìí fún wa ta wọlé, ṣe rí wàhálà à ń fọwọ́ wóṣù, à ń fọwọ́ dígì ilẹ̀, à ń fi ọkọ́ ṣe báṣàwo kẹ́yìn máa máa dùn wá láìpẹ́ ọjọ́, kò sí yẹn mọ́. Tractor la máa gbé fún ẹnì kọ̀ọ̀kan yín lọ́fẹ̀ẹ́ lófò. Bọ́jẹ̀tì yẹn ti wà ńlẹ̀ ní ìjọba ti gbé lẹ̀. Àwọn tó wà ńbẹ̀ yẹn, àwọn aráabí yẹn wọ́n ń chìtì yín ni. Ó yẹ kán ti gbé fún yín, tọ́ba tó máa gbé fún yín wá tún ní ẹ mú wá. Ẹ àwa ò ẹ ní san kọ́bọ̀ táwa bá ti wọlé, ẹ ṣáà ti dìbò fún àwa.
Ẹ̀sìn ọ̀nàrẹ́bù wa, gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ pátápátá ó tù wá lára. Àwọn á fi ń dá lójú pé a ṣe tán láti dìbò fún yín, ṣùgbọ́n o gbogbo ìlérí tẹ́ ṣe pátápátá, ẹ má gbàgbé láti mú ṣẹ fún wa o.
Nígbà tó jẹ́ pé torí tiyín náà lèmi ṣe fẹ́ lọ dìbò, kò sí nǹkan tá à ń jẹ́ ń bẹ́ẹ̀, àárín nǹkan kan mú bẹ́ẹ̀, àmọ́ kẹ́yìn lè gbádùn ìgbádùn tiyín, òun ni wàhálà tiwa. Ẹ ò fẹ́ sọ̀rọ̀.
Ọ̀nàrẹ́bù, pẹ̀lú gbogbo tẹ́ sọ tẹ́ bá ní a máa dá káàdì tá ìdìbò fún yín báyìí, a ti tán láti dá fún yín. Mo bá èèyàn mi sọ̀rọ̀.
Pátápátá.
Ẹ ṣé gan-an.
Ẹ fọkàn balẹ̀, àti sin nǹkan lẹ́tí máa bẹ̀rẹ̀ sí rẹ́rìn ayọ̀.
Ẹ wo n tẹ́ ẹ bá fẹ́ ṣe fún wa ní kẹ́ ẹ jẹ́ ká wọ́ gbọ́. Tá a bá ní ká tẹnu wọ̀ pé n tá a fẹ́ rè á nǹkan òwe o. Bẹ́ẹ̀ ni ẹ sì wò mí bí mo ṣe wà, mọ́ lẹ́nu gan o, mọ́ lẹ́nu pọ̀pọ̀pọ̀ kí wọ́n tún fi rú mi jẹ igbákejì alága fún gbogbo ohun tí ń lọ ládùúgbò yìí. Ẹ ṣe fẹ́ gbọ́ ohun tí n bá fọ̀ fún fèrè báyìí ni fèrè ọ̀fọ̀ jáde. Kò sí tí mo bá àwọn èèyàn sọ tí wọn ò ní gbọ́.
Baba Vice, wọ́n tiẹ̀ ti ròyìn yín fún wa nígbà tá a kọ́kọ́ béèrè chairman àwọn tailor tí wọ́n jẹ́ kó yé wa pé wọ́n sí around, ṣùgbọ́n wọ́n ní tá a bá ti rí vice wọn ipe gbogbo ohun tán bá sọ lábẹ́ gé, àwa náà dẹ̀ ti bá bẹ́ẹ̀, torí ẹ̀ la ṣe tọ̀ yín wá. Ẹ̀ so gbogbo nǹkan tẹ́yìn bá ti fẹ́ ẹ̀yin ẹ̀ sọ, mo fi ń dá yín lójú pé honourable mi capable láti ṣe everything fún yín.
Ẹ wo, ẹ jọ torí Ọlọ́run, àìdí sí bẹ́ẹ̀ òun láì dá sí i torí bẹ́ẹ̀ mi ṣe wà yìí ẹ tó bá sóbìnrin nílùú ẹ̀yin ọkùnrin ẹ̀ sí nígboro ṣé bẹ́ẹ̀ mọ̀ bẹ́ẹ̀. Èmi ló lórí àwọn alájàpá adìẹ̀kọ̀ gan á tó 70 akọ rẹpẹtẹ. Mo fẹ́ kí gbogbo wa kẹ́ dáǹkàrà fún wa, àtẹ̀gún àti ìgúnnukó gbogbo wọn kọ́ dáǹkàrà káwa tó o sórí ìlà bàjẹ́.
Jẹjẹjẹjẹ mọ́ ń gbọ́ràn jáde ìgúnnu kó kọ́ ọ lọ Èkó kọ́ lọ rè kẹ́yọ̀ wá, tani kọ́ lọ sí ojúde ìgà kọ́ lọ rè káwọn ẹ̀yọ̀ wá.
Ẹ dáàdì, ẹ bá fi mọ́mì ilẹ̀ káwọn náà sọ tiwọn. Ṣé rí òótọ́ ni nǹkan sọ, àwọn màmá wa ò gbọ́dọ̀ má bá wa nípinnu tó ṣẹlẹ̀ yìí. Ṣé ti understand? Then politics tiwa bára ẹ̀dá sọ̀hún òsì o, kó rẹ̀ wá ń bí ló wà ń bẹ̀. Àtẹlẹ́gùn àtọ́nígunnu àti gbogbo àwọn tó fẹ́ dáṣọ fún àwẹ́kọ̀mù wọn. Ó tún máa mú kí ọjọ́ campaign a máa fi bọ́ọ̀bù ní táwọn èrò bá ń rí gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Yẹn pé inú àwọn èèyàn á máa dùn sí. So ìdí nìyẹn tá fi ń láti welcome wọn. Ẹ bá wa ṣàlàyé. Ṣé wá rí, mo fẹ́ apologize lórí ọ̀rọ̀ kan tí PA mi sọ. Ó ní ẹ nígbà tí wọ́n ti jẹ́ ká mọ̀ pé chairman ò sí nílé, ẹ̀yin ni vice, pípẹ́ yìí náà lẹ́nu lẹ́yìn chairman kò gẹ̀tẹ̀. Nítorí àwọn tí mo gba information lọ́wọ́ wọ́n jẹ́ ká mọ̀ pé tá a bá ti rí ẹ̀yin gangan, ẹ̀yin gangan, wọ́n lẹ́yìn gangan ní òmùná, wọ́n lẹ́yìn gangan lẹ́yìn láfọ́bàjẹ́, ẹ̀yin lẹ fi chairman sípò, ẹ̀yin ní èrò mi tó ń jó lórí odò fún chairman.
Èmi ni o.
Wọ́n ní tá a bá ti rí yín kò sí wàhálà mọ́. So ẹ bá sọ fún màmá yìí pé kán kó everybody wá.
Ọ̀dà kò burú. Ìyá Halloween wọ́n ní kẹ́ mọ̀ káwọn Halloween bọ̀ kẹjọ wá mọ̀ sí òṣèlú.
Ẹ Láyéláyé, ìyá gan ni sáré, ìyá gan ni sáré. Àwọn egun gbogbo ọdún máa tó máa gbé àpótí ìbò, tó bá ti gbé àpótí ìbò àti wọlé nìyẹn.
Ẹnu mọ́ mi, ẹ get it right. A ní kéégún kankan wá gbé àpótí ìbò, a jí àpótí ìbò gbé, a dẹ̀ ní kíyà gan wá sáré. Àní nígbà campaign kẹ́yìn náà bá wa campaign, ká jáde, ká lùlù, ká jó, ká daṣọ fún yín là ń sọ.
Ẹ fi ilẹ̀, èmi ní ẹ má bá sọ̀rọ̀. Ṣé gbogbo problem ọ̀dọ́ rẹ ẹ wà lé mi láyà. Gbogbo tẹ́ bá fẹ́ sọ ẹ sáà mọ̀ sọ fún mi. Tó ti ẹ fòun lẹ̀.
Àní ká má kó táwọn ìyá dànù ni.
Ẹ fòun lẹ̀.
Ẹ
Bóyá ọjà rẹ ǹlẹ́ o. Ẹ wá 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 mi.
ẹ rí.
Sọ̀rọ̀ àwọn àlejò pàtàkì lẹ̀. Ṣé bí ẹ ṣe máa kíyàn ló ṣe kíyàn? Kúlẹ̀ kí wọ́n dáadáa.
Ẹ kúlé daddy.
Ẹ pẹ̀lẹ́ ó jàre ọmọ.
Ẹ kúlé mummy. Ẹ kúlé sir. Ẹ kúlé sir.
Ẹ fílẹ̀ dàbí àwọn ọmọ òde ìsín nìyẹn. Ẹ pẹ̀lẹ́.
Àwa nù jàre.
Ẹ ṣe bọ́mọ yín ni wọ́n.
Ọmọ mi ni, ọmọ mi ni.
Kò sí wàhálà. So to say, ẹ tó gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn la fẹ́ kẹ́ ṣe.
Abẹ́ ìwà gbọ́ ẹnu fífi ìdún yànmùyànmù ẹ gbé mú kínní kíákíá òṣèlú la pè é.
Dandan nìyẹn, ìyẹn di dandan. PA.
Ẹ mú mi bó ní ìpínlẹ̀ mọ́. Ìyá àgànkọ́ yìí àwọn èèyàn rèé.
Hello PA.
Sir.
Kí ni orí sí ohun tí àwọn èèyàn yìí ń bá wa sọ? Ṣé o rò pọ́n máa mú lè rí wọn ṣe báyìí?
Èmi nígbàgbọ́ pé wọ́n máa mú ìlérí wọn ṣẹ. In as much tí àwa bá ti fulfil nǹkan tá a promise wọn, ìyẹn la lè fi win out wọn.
Ibi tí mò ń lọ gangan nìyẹn. Ṣé o rò pé tó ń demand fún yẹn ti pọ̀ jù?
Ẹ máa honorable.
Àbí ẹ́
Ní tágbára wa bá gbé náà la máa ṣe.
good. Ohun tágbára bá ká ní ká ṣe. Ohun yẹn gangan nìyẹn. Bàtà mọ́ bá ṣe máa fọgbọ́n ọgbọ́n ọgbọ́n máa rè wọ́n rè wọ́n ṣá títí di àsìkò ìdìbò. Ṣé bàbá arúgbó yẹn náà àti ìyá yẹn náà bí ọmọ òkókó, ọmọ kékeré yẹn?
Ẹ ó dàbẹ̀, ó dà pọ̀ mọ́ wọn ni.
Ọ̀rọ̀ ilé ayé yìí máa le o. Irú ọmọ kékeré yẹn, báwo náà ìfẹ́ tọ́jú ẹ̀? Ṣé ó yẹ kí irú wọn yìí máa bímọ ọlọ́jọ́ orí wọn yẹn?
Well, àmọ̀ pé àwọn tó bá wà ní village, àwọn máa ń rò pé káwọn máa bí sí káwọn máa rẹ̀ sí ni.
Má ṣe o, no wàhálà.
Mo ń wò pé bóyá ká tún dé ọ̀dọ̀ àwọn tí a fi appointment wọn sí ìrọ̀lẹ́ sà.
Táyè bá yọ fún wa, tá a bá ti kúrò níbi tá à ń lọ yìí, táyè bá tún wà, á branch sọ́dọ̀ wọn.
All right, sir.
We never change if we keep quiet about it. We have to work
Bọ́sẹ̀, ó tiẹ̀ gbọ́n kan tá à ń sọ, ọ̀dẹ̀ dúró dè wá.
Kí ló ṣe?
Kí ló ṣẹlẹ̀?
Mo dẹ̀ rìn lọ síwájú látàárọ̀, kí ló ṣe é? Bí a máa lọ.
Torí tiẹ̀ gangan mi ṣe fẹ́ dúró. Torí inú ẹ bí mi, torí tiẹ̀ mi ṣe fẹ́ dúró.
Kí ló ṣe fún ẹ?
Ok, ọmọ ṣe bẹ́ẹ̀ ni pé ìwọ ló mọ̀ nǹkan jù, ìwọ ló mọ̀wé ju everybody lọ. Tá bá ń play game, fine, everybody ló mọ̀ pé o good nínú game, o máa ń win, mo kì í complain. Tá bá wà nínú class náà, o máa ń win, mo kì í complain. Ok, why tó yẹ pé competition ta sí ń bọ̀ yìí, kí ló tó yẹ pé ìwọ ló win? Nígbà tó mọ̀ pé mo wà ń bẹ̀, why tó yẹ jẹ́ pé ìwọ ló win?
Bọ́sẹ̀, ọmọ yìí ló kéré jù láàrin wa. Fún kò tiẹ̀ wá mọ̀kàn jù wá lọ, ó yẹ kínú ẹ̀ máa dùn ni. Ó wá bẹ̀rẹ̀ sí ní máa sọ pé ẹ ó ṣe kíní ṣógun ni tó bá mọ̀kàn jù wá lọ ni.
Ó ṣe o.
Torí mo fẹ́ mọ ibi tó fẹ́ kó ọ̀rọ̀ yìí tó fẹ́ kó rí ẹ̀já sí. Ah ah.
Àbájáde ẹ̀ ni pé mo hate ẹ, Ọ̀rẹ́olúwa, mo hate ẹ, and I can even kill you. Mo lè pa ẹ́ síbi mo hate ẹ dé.
Sórí, ẹni tí Ọlọ́run bá ti dá lákàndá ọmọ, kò sí nǹkan táyé bá fẹ́ ṣe sí wọn lè ṣe nǹkan kan sí o. So stop láti máa kórìíra mi, orúkọ Ọlọ́run ni mo fi bẹ̀.
Kórìíra ẹ̀, bó ṣe ń bá mi sọ, èmi kórìíra, ṣé tó pé mo ti repeat lẹ́ẹ̀mejì? Bó bẹ́ẹ̀ máa bá mi sọ̀rọ̀ ẹ̀yìn.
We never change if we keep quiet about it. We have to work for the change that we see. Although we remain a servant to the help of the weak. Yeah.
Ẹ mo ti bá yín bá àwọn èèyàn wa sọ̀rọ̀, gbogbo wọn sì ti gbọ́. Kódà ibi tí mo fọkàn sí kọ́ ni àwọn èrò ti yà wá. Èrò pọ̀ tó wá o, èrò pọ̀ o. Kódà àwọn ọmọ iṣẹ́ gan wọ́n tún tẹ̀lé àwọn ọ̀gá wa, ẹlòmíì lọ́mọ iṣẹ́ 8, ẹlòmíì lọ́mọ iṣẹ́ 12, wọ́n sá kún wa rẹpẹtẹ ni.
Ibi tí mò ń lọ gan nìyẹn o. Lóòótọ́ a rí i pé èrò pọ̀ nítòótọ́, àmọ́ a láti ṣọ́ra lórí àwọn ọmọ iṣẹ́ tẹ náwọn ọ̀gá kó wá yẹn. Ṣẹ́rí à need under age o, adult la need, torí ẹni tí ọjọ́ orí ẹ̀ ò bá tí pé 18 kò lẹ́tọ̀ọ́ àti dìbò, so a kàn máa máa waste owó níná fúnrú wọn àti wàhálà ni.
Ẹ máa gbọ́ ọ̀nàrẹ́bù, Náà mo tó ti di géńdé Ọlọ́run tó jẹ́ pé gbogbo wọn ní káàdì ìdìbò lọ.
Oh,
Mo pọ́n lówó, mo náwó, mo bẹ̀rẹ̀ mọ́ náà kúta, àmọ́ owó wọn ká. Bí mo sọ fún yín pé tó owó yẹn gbẹnu òkè kọ́ ká èrò pọ̀ kọ́ ká ẹ bá ń wá sí GTS fún wọn.
Ẹ wo, ẹ bá mú wọn lọ o. Ṣé yìí tẹ́sán kẹfẹ́ mú wọn lọ yẹn, ẹ bá mú wọn lọ rárá, torí bó ṣe wà yìí wọ́n máa họrun gan, wọ́n máa họrun débi wípé aráalé kejì gan wọn ò ní lè fún wọn.
Dákẹ́! Tí ọ̀dọ́ níbo kò mí gbọ́dọ̀ gbọ́ ha lẹ́nu ẹ̀ débi kọ́ sọ pé bí ọ gbọ́dọ̀ sọ pé ha.
okay. The last time tí mo wá yẹn, mo gbọ́ tẹ̀ ń bá àwọn ìyàwó yín sọ̀rọ̀ pé ẹ fẹ́ renovate inú ilé yín, pé àwọn nǹkan kan ń ṣe bákan bákan bẹ́ẹ̀.
Tí mò ń bá ìyàwó mi sọ, òótọ́ ni, òótọ́ ni, òótọ́ ni. Àwọn ìgànnà kan bẹ lẹ́wọ́ ẹ̀kú báyìí tó fẹ́ wó. Ẹ ti wọ àwọn páànù náà, wọ́n ti ń jò kọ́lọ́mọjà arógun kéènì.
Ẹ mọ ohun tí èmi máa ṣe, èmi máa fún yín lówó díẹ̀ lọ́wọ́ ara mi, kó jàjẹ́ mọ́nú tiyín. Ẹ lè fi bóyá fáànù lẹ fẹ́ rà ní, bóyá nǹkan kan lẹ fẹ́ tún ṣe nínú ilé. Máa káwọn owó kan fún yín, ṣe rí owó àwọn ẹgbẹ́ ni. Mo wá fẹ́ bẹ̀ yín bí ta bá ní kẹ́ ná sí, ní kẹ́ ná sí. Ẹ dẹ̀ make sure pé ẹni tó ní káàdì ìdìbò lọ́wọ́, àwọn lẹ náwó fún.
Ẹ máa gbọ́nà rébù, owó tá a bá dájọ́ sínú ìjọba ìkọ̀ yẹ kó dín mọ́, èyí ọmọdé ọwọ́ wọn.
Ẹ màmá, mo fẹ́ kẹ́yìn náà máa gbọ́rọ̀ yìí o. So kán má ṣe owó yẹn báṣabàṣa, kán lè ná gidi.
Ẹ èmi Ọlọ́run máa jẹ láyé kó lè ṣẹlẹ̀. Àwọn máa fẹ́yàwó kejì torí kíni? Èló lówó tó fẹ́ kó fún ọ tó wá torí ẹ̀ sọ pé àwọn fẹ́ fẹ́yàwó kejì.
Mo ní kọ́, mo ní ọ̀dákẹ́ tó bá tún sọ̀rọ̀ máa fi sísọ̀sì gé gbogbo ètí ẹ̀dá tó ní sọ̀rọ̀ mọ́ rárá. Ah, wọ́n fi sí ọ ni.
Ok, ọ̀rọ̀ ó ti yé mi. Ó ti ṣe yé mi sí ní alẹ́, ó ti ṣe yé mi. Èmi mo jẹ̀bi tí mo fi lọ wọn.
Ẹ má bí wọ́n eléré kankan mọ́.
Mi ò gbé wọn mọ́. Ṣe rí ẹ, a mọ̀ pé èrò kì í tó náà. Inú mi kàn máa ń.
Ọ̀rọ̀ o, káàbọ̀ o.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Kí ló fọ̀ lásán yẹ báyìí?
Kí ló ṣẹlẹ̀?
Daddy Bọ́sẹ̀ ni o. Torí pé mo gbégbá orókè ní school.
Ó dà, kò burú. Àbọ̀ abáyọ̀ rẹ̀ mọ́ lọ́nulé.
Ẹ máa mú lọ.
Mọ́ wọnúlé lọ. Ọlọ́run ṣe mo lówó búlù tí ń fi bọ́ ọ̀nà. Máa lọ.
Daddy, ẹ jẹ́ kí n máa tẹ̀síwájú. Màá rán wọn sí yín, mọ́mì.
Máa jókòó rẹ̀, máa jókòó.
Ẹ fẹ́ jẹun?
Wọ́n fẹ́ mú mi ni. Ọ̀dọ́ kò tí ì fún ọ.
Màá rán daddy, màá rán sí yín.
Ẹ má ràn wọ́n sí mi o, ẹ má ràn wọ́n sí kò tó lè ṣe o, wọ́n lè bẹ̀rẹ̀ bẹ̀bọ̀ jẹ́ o, ẹ má ràn wọ́n sí mi o.
Ọmọ ọtọ lẹ́mú bí ẹ.
Màá mú wá fúnra mi.
Ẹ bẹ́ẹ̀ sọjà rí.
Màá mú wá.
Ọlẹ́ kìíní mọ́ mú bí ẹ máa màlí. Àmọ́ bí tó ti rí píìnì tó náà fi tó ti ní àyín díà àti dáadáa.
Ọkùnrin wọn ò dáa fún kankan lórí owó olóṣèlú tó ti bá a sọ yẹn, ó ti dá sọ fún wọn pé òun máa fẹ́yàwó kejì, òun máa fẹ́yàwó kejì. Ẹjọ́ tó yẹ kó máa rò lójú olóṣèlú ni kì í ṣe bí ẹjọ́ àwọn gbogbo eku ni àti ìjọba bẹ̀rẹ̀.
Ọ̀nàrẹ́bù, tí mi ò bá sì yín gbọ́ ọ̀rọ̀ ọ̀rẹ́ Olúwa ọmọ mi lẹ́ ń sọ wọn.
Òun ni mò ń sọ yìí. Torí pé mo rí pé wàhálà yín pọ̀ ni. Kẹ́ tó sanwó ilé, kẹ́ tó sanwó orí, kẹ́ tó sanwó ẹbí, kẹ́ tó bá àwọn ẹgbẹ́ ṣe. Irú ọmọ kékeré yẹn yìí náà lẹ tó ń ṣe wàhálà tó ń ran níléèwé ni mo ṣe ní bóyá kí n bẹ̀rẹ̀ sí ní máa bá yín rán ní school láti bí lọ títí dé university level.
Ẹ ràn dé yunifásitì.
Yes now.
Ọ̀nàrẹ́bù, kí wàá ní ọ̀jẹ̀ èrè tì yín lórí ẹ̀?
Èrè tèmi náà ní pé kí n fẹ́ ọmọ yín sílé gẹ́gẹ́ bí aya.
Lọ́mọ tí ò tí lè dìbò.
Ọ ìbò bíi báwo, kékeré nìyẹn, tó bá ti wọlé mi á bẹ̀rẹ̀ sí ní dìbò.
Ọ̀nàrẹ́bù, èyí ò lè díẹ̀ o. Wà náà sí lókè ọ̀ya, ọmọ kékeré lọ́mọ yìí.
Okay, no problem. PA.
Ọ̀rẹ́ Olúwa.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Kékeré lọ́mọ yìí jáde. Kéèyàn máa tún kí tún relé.
Ẹ gbà. Owó ni
Kí ni ká fi ṣe?
fún pé ẹ gbọ́.
Ọ̀nàrẹ́bù, mo ti gbà. PA sọ fún ẹ pé mo ti gbà. Ẹ rọra o, ẹ pẹ̀lẹ́ o. Ọ̀dà ẹ má rọra o. Ọ̀la mo ti gbà. Tàláì mo gbọ́. Ẹ ọ̀nàrẹ́bù, ẹ gbogbo ń tá a ní kẹ́ ẹ sì pátá lè ṣe, kódà ẹ tún ṣe ju ń tá a lérò lọ. Ẹ̀ẹ̀bẹ̀ kan wọ́n wá fẹ́ bẹ̀ yín torí Ọlọ́run. Ẹ wo ọmọ ìbẹ́ ṣe ń mú un lọ yìí. Gbogbo bàtà bàtà tó fojú wa kan báyìí, mo fẹ́ kó ti dáa jù báyìí lọ. Ẹ gbìyànjú o. Ṣùgbọ́n létẹ̀ ẹ mú lọ àwọn mọ̀mọ́ lọ́dún àwọn mọ̀mọ́ tẹ̀ mú lọ àwọn ìyáálé rẹ̀, àwọn ọmọ bí wọn ó ṣe ṣe. Ṣùgbọ́n ẹ dákun tó lọ, Ọlọ́run fún yín ṣe o, ẹ bá wa tọ́jú ẹ.
Ó dọwọ́ Ọlọ́run, ó dọwọ́ Ọlọ́run.
Ó dọ̀wọ́ Ọlọ́run. Àná mi ò fẹ́ kẹ́ torí àwíjàre kẹ́ wá jẹ́ kí tọ́gbẹ́ mọ́ yín lẹ́nu. Kò sí wàhálà, ẹ jẹ́ àfa gbogbo ẹ̀ lọ́lọ́run lọ́wọ́. Ṣe rí lórí àwọn tí ìyáálé tí ó ń lọ bá nílé, pínrín kò sóṣì, wọn lè fìyà kankan jẹ. Èmi la láṣẹ inú ilé mi, ẹnu mi sì káàlù, ẹnu mi káṣẹ, àṣẹ tí mo bá pa bí ìgbà tí àrá sán ní sánmọ̀ ni ohun tí ń bá wí náà máa tẹ̀lé. Lẹ́yìn kí wọ́n kẹ́ lójú kan kẹ́ nímú, kò sí nǹkan mi tó máa ṣe fún ju yẹn lọ. Ẹ wá rí lórí ìtọ́jú tẹ́ sọ yẹn, ẹ fọkàn balẹ̀. Èmi kàn fẹ́ kẹ́ bá mi ya fọ́tò ọ̀rẹ́ Olúwa bó ṣe ń kúrò níbí. Tẹ́ ẹ bá dẹ̀ tí ì ní, màá make sure pé mo ya fọ́tò ẹ̀ ká tó kúrò níbí. By the time tí ọ̀rẹ́ Olúwa bá fi máa padà náà wá kí yín, ẹ máa yin Ọlọ́run lógo látara ẹ̀.
Ẹ wo, ẹ má kàrà o, ẹ fa kàrà lẹ, àkàrà ti kọ́mọ́nù ju gbogbo àwọn tó má kàrà yẹn mi ò láìkí ẹ, ẹ jẹ́ ká mú lé sí.
Gbẹgbẹgbẹgbẹ náà sọ̀n jáde. Tí n bá mú ṣùgbọ́n tí n bá là mọ́ lórí yóò di yẹn ni. Tẹ́gbẹ́gbẹ́gbẹ́ ta ló ń bọ́ sọ̀rọ̀ àkàrà.
Ah, daddy, kò tó yẹn. Ṣe mọ̀ pé èmi náà ti di mọ̀lẹ́bí yín, ọ̀rọ̀ màmá ti yé mi, kò sí wàhálà.
Ó ti sú mi ni.
Mọ́mì, àǹkárá sọ̀rọ̀ àǹkárá, mo ní orin ọpẹ́ pé inú yín máa dùn tẹ́ bá máa rí, máa tọ́jú ọ̀rẹ́ Olúwa dáadáa. Máa tọ́jú ẹ̀.
Kí ni?
Ọ̀rẹ́ ló sunkún yìí, ọ̀rẹ́ o.
Kí ni máa ṣe ọba yìí tí n bá gbá ojú ẹ imú rẹ̀ mẹ́nu ni.
Olóò ni mo fẹ́ kọ orin yẹn gangan náà ni mo fẹ́ kọ.
Orin kí ni?
Ìgbéyàwó, ìgbéyàwó.
Ọ̀sá kò lẹ́yìn ayẹyẹ lóyún ni.
Ẹ kú lé o.
Ẹ káàbọ̀.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ káàbọ̀.
Ó jàre. Ẹ kú lé. Ìyá Bọ́lájí, màmá Tóyìn kọ́.
Màmá Tóyìn.
Sójà ni. Ẹ kú lé o. Gbé ibi gbé báàgì lẹ̀. Ẹ ó yá. Kúnlẹ̀ kúnlẹ̀ bẹ́sẹ̀ méjèèjì. Àwọn ìyáálé ẹ̀ méjèèjì ni. Ìyáálé ni, ìyàwó ni, ìwọ ni ìyàwó pátápátá. Ìyàwó tí mo mú wálé tí mo bá yín sọ, òun rèé.
Ẹ káàsán.
Ó ń kí yín ẹ̀dẹ̀ dá lóhùn.
Ẹni sùn. Ẹ sọ̀rọ̀ ọkọ yín. Ìyàwó àbí? Ṣé ìyàwó àbọ̀ ṣé ọṣọ ti bímọ síta wá ń purọ́ fún abófẹ́rẹ́ mú ìyàwó wálé?
O dẹ̀ fún rẹ̀ lápọ̀nlé. Tí wọ́n bá pọ́n ilé kó pọ́n rẹ̀ lé, dìde ńlẹ̀, dìde ńlẹ̀ ọmọ. Kí ni ìtumọ̀ yẹn ń sìn?
Máa gbàgbà má gbèrè lẹ́nu gbóná, a ò dẹ̀ ní sùúrù, bóyá ìyàwó tán fẹ́ síta, bóyá ọmọ tó bí òun ló mú wálé.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, tẹ́bẹ̀ ṣe máa tẹ́wọ́ pẹ̀ náà, máa tẹ́wọ́ pẹ̀ bí ìyá àjẹ́ nìyẹn. Àtọmọ tó ń bí síta, àtìyàwó tó jẹ́ kékeré, àtìyàwó tí ò kékeré, èmi ò gbà kankan, mi fọwọ́ sí i, kò lè ṣeé ṣe.
Sórí mò ń pọ́n ilé tẹ́lẹ̀ rí ni mò ń introduce ìyàwó sí ẹ. Bó bá wọn kò gbà, bó wọn ò má gbà. Àjẹkún ìyà ní ọjẹ́. Àjẹkún ìyà ní ọjẹ́. Ẹni tí ò tó ní náà tí ń dènà dé ní. Àjẹkún ìyà yọ̀ọ́bì.
Irọ́ ló pa.
Wá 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 wá, àjà tó yìí. Má má ṣe rẹ̀ léṣe, má ṣe rẹ̀ léṣe. Yóò dé jẹ́ kó fẹ́ tó bá máa fẹ́.
Ṣé irú egbèrè ló máa wá gbé wá bá? Irú egbèrè wọ́n wá lóde yá wọn ní irú egbèrè ló kọ́ wá fẹ́.
Èmi ò mọ nǹkan téèyàn mọ téèyàn sọ sí.
Irú fóònù òṣìwò lẹ̀ ń tẹ̀ yìí gan-an? Irú fóònù òṣìwò lẹ̀ ń tẹ̀?
Bàbá jẹ́ pá fọ fóònù tèmi o. Ṣé mo rán ẹṣẹ́ ní àbẹ́ mi ní kọ́kọ́ fẹ́yàwó lé ni àbẹ́ mo mú yàwó wálé?
Things will never change if we keep quiet about it. We have to
Ìyàwó, ìyàwó. Ìyàwó. Kí ló dé tó ń wẹkùn? Kí ló ṣe é? Níwọ̀n tó yẹ kó máa jókòó máa yọ̀ pé orí ọkọ gidi fẹ́. Níwọ̀n tó yẹ kó máa dunnú pé o bọ́ sílé ọlá.
Mummy, ilé ọlábìlẹ̀ ìbànújẹ́.
Ah, ó ti o. Ilé tí o kì í ṣe ilé ìbànújẹ́ o. Ilé tó kún fún oyin àti wúrà àti fàdákà nílé tiwa. Ah, ilé tí o kì í ṣe ilé ìbànújẹ́ àti pàápàá náà olè ojú, olè ojú ló ń dẹ̀ láàmú. Ṣé bó rí àwọn ọmọ kéékèèké ẹgbẹ́ ilẹ̀ tó lọ fẹ́ tó wá jẹ́ pé ṣífù ló wá ranjú mọ́, àbí?
Mummy, kì í ṣe jẹ́ mi náà.
Ìjọ tara ni.
Ẹni tó kù fún mi ní bàbá àtìyàwó wọn ló fi mí fún chief. Ìní ọmọdé nígbà àwọn òbí mi wọ́n láyé ni. Irú eléyìí ò ní ṣẹlẹ̀ sí mi.
Ee, má ṣe o. A jẹ́ pé ẹni tí ò bá gbọ́ tẹnu ẹyẹ, á ní gà ń pàtó. Ó dàá má sunkún mọ́. Ṣó ti gbọ́? Numi ẹkún ẹ̀ dànù. Ọlọ́run ní pẹ́ nígbè. Ìmọ̀ràn tèmi ní fún ẹ.
Tó o bá wòye pé ògbọ́n náà ti wà ní ọkọ, kó máa ṣe ìgbéraga. Tó bá ṣe jẹ́jẹ́ mọ̀ pé tó bá pẹ́ tó bá yá, á yí ẹ lé ọkọ tó wà yìí. Ṣé wàá rèmi tó ń wò yìí o? Tó bá mú mi gẹ́gẹ́ bí ìyá, ẹ́ èmi náà ṣetán láti mú ẹ gẹ́gẹ́ bí ọmọ. Tó yẹ pé ìyá kankan ò ní jẹ́. Ìwọ ni kò ṣe sùúrù, kò dẹ̀ mọ bọ́n ṣe ń hùwà. Ṣọ́rọ̀ mi ti yẹ, ọ̀lẹ́ yìí kì í ṣọ̀rọ̀ ẹkún, kó ya tèrò ara ẹ̀ pa ni. Má sunkún mọ́ nínú mi jẹ́ ẹni.
Ẹ ṣé mọ́mì, ẹ ṣé mọ́mì.
Ó tó sọ, má sunkún.
Tóyìn, gbogbo ṣe sáàbù oúnjẹ, mo ti máa ń wọ̀n ẹ̀ pé kó má máa sáàbù oúnjẹ báyìí, kí wàá máa díṣẹ́ sọ́tọ̀ọ̀tọ̀ gbogbo tó ibẹ̀ ṣe máa ṣe wáyé lọ́kàn náà.
Bẹ́ẹ̀ náà lẹ̀ ń kọjú pé ebi ń pa mí, ebi ń pa mí.
Máa jẹun ọmọ ṣé mo.
Ẹ kú wájú.
Ẹ bá wa rí.
Ọ̀nà kábà yín rè kọ́, oúnjẹ mi nìkan ló gbé wá. Olúwatóyìn, where is my food?
Ó wà kitchen dàbí.
Okay. Ah ah. Lẹ́nu ìsìn tí n ti ya ní mò ń bọ̀ ẹ̀ tí ẹ lè dúró kájọ bẹ̀rẹ̀. And that's good, no wahala.
Ṣé àpẹẹrẹ kálukú wà lọ́tọ̀ọ̀tọ̀?
Àbí o, what's the problem? Yeah.
Ẹ má bínú, ẹ̀mí náà ló sáàbù oúnjẹ báyìí o, mo ti ń bu látẹ̀ nǹkan, ó yẹ kó díṣẹ́ o.
Thank you, darling. Oh, no problem, no problem. Go and sit down. Ẹ máa jẹ oúnjẹ. Yes, tí ọ̀rẹ́ Olúwa ń kọ́.
Bẹ́ẹ̀ sọ.
Oúnjẹ tí ọ̀rẹ́ Olúwa.
So ẹ expect mi kí n lọ dáná fún wọn rí Olúwa kó dẹ̀ jókòó kó wájú. Nígbà tó pé tí n bá ń dáná lọ́wọ́ gan, àwọn ọmọ mi láti dúró tì mí nínú kitchen. Òun wá jókòó pẹ̀lú yín sókè. Ó wá sọ̀kalẹ̀ wá ń tún expect kí n fún un lóúnjẹ. Ẹ jọ ṣé ẹ gbà mí ní kù fún ni? Àbí mo já ọ̀sẹ̀ yín? Tó bá fọwọ́ kàn mí bá gbá ojú ẹ̀. Ṣé mo já ọ̀sẹ̀ ẹ̀ ni?
So, are you telling me wípé ọ̀rẹ́ Olúwa ò ní oúnjẹ lórí ìjókòó yìí?
Tí ọ̀rẹ́ Olúwa bá fẹ́ jẹun, kó dìde lọ sí kitchen kó lọ sí oúnjẹ.
Big mummy, ṣé lóòótọ́ ni pé ẹ prepare oúnjẹ ọ̀rẹ́ Olúwa?
Ẹ kí mọ̀ kí mi kọ́ ni mò ń dáná. Àwọn náà ló ń dáná.
Mọ́mì, ẹ take it easy on daddy náà, wọn ò mí ìrìn ẹ̀bẹ̀.
Èmi náà ò mìíràn ẹ̀ bẹ́ẹ̀. Ẹ lè gbé oúnjẹ tí yín fún ìyàwó yín kẹ́yìn lọ sè ní ọkọ ìyàwó.
Ìyàwó, ẹ̀yin náà, ẹ bá ti dá ẹgbẹ́ máa join. Ok ma. Ẹ̀yìn ìṣọ́ jẹ́ ká lọ bí dájú.
Ṣé o máa fún oúnjẹ tiẹ̀ sílẹ̀?
Ní mò ń bọ̀, ẹ jẹ́ ká wá nǹkan tí ìyàwó máa jẹ.
Mi ò ṣe mọ̀ pọ́kọ ìyàwó ni yín sìn. Ẹ jẹ oúnjẹ yín àbí? Kò sí wàhálà. Ẹ̀yà má jẹun mọ́ lónìí. Ẹ kú lélẹ̀ o. Tóyìn. Ọlọ́run Tóyìn.
Mọ́mì, ẹ ti dé.
Miss, ẹ kú lé.
Mọ́mì, ẹ káàbọ̀.
Darling, how are you?
Thank you.
Báwo ni ṣé oúnjẹ ti fẹ́ rẹ? Ṣé àwọn pé bàbá yín ò ní pẹ́ dé? Ó dẹ̀ mọ ọ̀rọ̀ ẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ oúnjẹ.
Bẹ́ẹ̀ni mọ́mì, ẹ̀fọ́ yẹn ó ti rẹ́dì bọ́ mi wàá mọ̀ bóyá sẹ̀mú ní dáàdì máa láti bá máa lọ.
Ìyẹn òṣòro tó bá ti dé.
Ẹ káàbọ̀. Ìyàwó. Ẹ káàbọ̀.
Ẹ ṣé o, ẹ kú ìfẹ́ o. Ọlọ́run nípa náà fẹ́ wa. Ẹ jọ̀ọ́ ìyàwó, kí lẹ̀ ń ṣe kiri nínú ilé? Ẹ kàn ń fẹsẹ̀ gbálẹ̀, ẹ̀ ń pòyì nínú ilé kiri láì ṣe nǹkan kan. Ǹjẹ́ ẹ lè sọ nǹkan tẹ̀ ń ṣe fún mi látẹ̀ nǹkan?
Mo ń ṣe nǹkan ní yàrá ọkọ mi ni mo lè ṣe gbóhùn yín báyìí, mo ní ìwá kí yín ni.
Ó ń ṣe nǹkan nínú yàrá ọkọ ẹ lọ́wọ́. Ẹ jẹ̀bi tẹ́ wá kí mi. So tọkọ ẹ bá dé láti ibi tó lọ, kò ní jẹun. Tó bá ti ń wọlé láti ibi iṣẹ́ kò ní jẹun, òkúta ló máa jẹ. Ló ṣe ń ṣe nǹkan lọ́wọ́ nínú yàrá ọkọ ẹ. O mọ̀ pé ó yẹ kó assist ọmọ tèmi. Àbọ̀mọ mi já ọ̀sẹ̀ kan gbà fún ẹ. Àbẹ́gbẹ́ ẹ lọ́mọ mi ń ṣe.
Mọ́mì, tọ́ọ̀nù yín ni láti dáná, ìgbà tó kan tọ́ọ̀nù tèmi, mo dà.
Tó bá jẹ́ wípé èmi nìyá ẹ, mi tiẹ̀ lè jẹ́ ìyá ẹ torí ó dá mi lójú pé mo jù ìyá ẹ lọ dáadáa. Tí n bá ń dáná, wàá sọ fún mi wípé kì í ṣe tọ́ọ̀nù tiẹ̀ láti bá mi dáná. Àbí wàá jókòó sókè wàá ní wọn á nu yàrá ọkọ mi. Kò ń ṣẹ̀bi ẹ̀. Ẹbí ẹ kọ́ tí ò bá ń ṣòpònú àgbà ìyá afọ́fun gbé mu. Aláìnítìjú ará Galatia tó gbérù ẹ̀ wálé tó lọ gbọ́ ọmọ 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 ẹ̀ tínú ẹ̀ dẹ̀ ń dùn pé mo fẹ́ yàwó tuntun, ọmọ kékeré ni mo fẹ́.
Òun ló jẹ́ kẹ́nu ẹ̀ máa yọ̀ bó ṣe ń yọ̀ sí.
Respect mo dẹ̀ ní fún yín ni mọ́mí o, torí pé mo dẹ̀ respect mọ́mí nílé ni o. Òun ló dẹ́ kí n má sọ̀rọ̀ látijọ́ yìí o.
Ẹ ò bá ti nà mí tó bá fẹ́ mọ́ yẹn, kúkú nà mí. Kó wá sọ fún ìyá ẹ, sọ pé mi sọ pé olójú kòkòrò olè nìyá ẹ, because tí ò bá ń jó lójú kòkòrò nìyá ẹ ni kò ní ronú pé kírú ẹ wá lọ́kọ láàrin wa ń bí o ti kò ń ṣẹ̀rù ẹ rárá, orí ẹ ò lè gbé, àyà ẹ ò lè gbà á. Ó ti gbọ́, jíṣẹ́ fún ìyá ẹ bẹ́ẹ̀ lé.
Tọ́mù yín ni láti dáná. Tó bá dé kan tọ́mù mi, màá dáná, ẹ má worry.
Mummy, mi ṣàkànfẹ́ láìpẹ́ ṣe ń ṣe sí Ọ̀rẹ́olúwa.
Ṣé kò sọ fara tiẹ̀ náà yẹn?
Mummy náà, ọmọ yìí kéré sí.
Èwo ọmọ èwo ló kéré sí mi, ọmọ tí wọn kọ́ láti lé wọn tó wá gbé mọ́mì ẹ tó bá ta aláàtà tó bá dé bá mi tí wọ́n ń sọ pé mi lọ́la ṣe jù ni.
Mami, mo understand, but Ọ̀rẹ́olúwa kéré sí yẹn fílẹ̀. Àbúṣe mo tiẹ̀ ṣe ń lé wọn nìyẹn.
Torí pé wọn kọ́ lé wọn, téèyàn tó bá kọ̀yàn níta nílé ìta náà ti máa ń kọ́, máa kọ́ ń bí àtiwọ́ tó ń jẹ́ solicitọ̀ fún tó ń gbèjà ẹ̀.
Ẹ má bínú, mami. Ẹ má bínú.
Ẹ̀gbọ́n játijàti.
Ṣé ìfọ̀nù ra màmá ṣé àmì?
Lẹ́sẹ̀ ní báwo yìí kò kàn mí, ẹ kó sì kúrò ń bí báwo yìí gan kó má jẹun àrífín játijàti.
My honourable, kò ní sí chance fún àkánkọ̀sùn àmọ́ o pẹ̀lú tíkẹ̀tì ẹ lọ drop yìí sá. Ẹ bá ti sọ fún wa kájọ jò kárọ̀ máì sá kó tó di pé ẹ drop ẹ̀.
Ẹ má put blame yẹn lé mi lórí púpọ̀, ẹbí mi kọ́, nítorí gbogbo wa la jọ wà ń bẹ̀ nígbà táwọn leaders dé tán ní kí n drop ambition senator yìí wípé àwọn á dẹ̀ fi fún wa ní nǹkan méjì inú wa máa dùn. Tẹ́ ẹ bá gbàgbé, gbogbo wa la jọ ń dunnú láti rò pé ẹ ticket gómìnà náà máa gbélé wa lọ́wọ́ náà knowing pé story náà máa sọ at the end of the day.
Àmọ́ honourable, tá a bá rí òótọ́ ọ̀rọ̀ ńlẹ̀ tá a bá sọ, ó kù díẹ̀ káàtó. Ẹ̀yin la rí blame fún gbogbo rẹ̀ tá à ń fojú rí, pàtàkì jùlọ ipò senate seat tẹ́ fi kalẹ̀ kì í ṣe ń tó dáa. Ẹ wá jẹ́ káwọn leader wa tẹ́ ẹ sì máa wo olóṣèlú pẹ̀lú ẹnu dúndùn àti àbíkèbíkè, ẹ jẹ́ kí wọ́n ó fi tí ò tó nǹkan gbà tó méjọ kúrò lọ́wọ́ yín. Yàtọ̀ síyẹn, ìgbàgbọ́ wa nínú ẹgbẹ́ ìwúrí yín ló wà. Kẹ́sì mọ̀ yìí pé district tá a ti wá, ibẹ̀ ni wọ́n ti mú senator tí wọ́n fi replace yín. Kò fáwa ní better chances nílé láti contest mọ́.
Ah, máa ga ọ. Ọlọ́run mi o, kí wàá ní solution báyìí o?
Ẹ àná mi, ẹ mà ṣe ń wá, ẹ kú gbogbo gbà, ẹ kú àná sí, ẹ ń gbìyànjú o.
Ẹ ṣe, ẹ jàre.
Ẹ wo àpò sàṣàmùrà ìgbẹ́ àpò yín ò ní gbẹ láéláé.
Àmín,
Bẹ́ẹ̀ bá ti ń ná kaba yìí mi yóò sì máa wọlé.
àmín.
Ẹ ṣeun, ẹ kú tọ́jú. Ọ̀rọ̀ Olúwa náà ń kọ́.
Ó kú wà, ó wà dáadáa, ó ní máa kí n. Ó tiẹ̀ fẹ́ máa tẹ̀lé mi bọ̀ pé kóun náà wá yọjú sí yín. Mo ní nígbà tí mi ò ti sọ fún yín tẹ́lẹ̀ pàjọ ń bọ̀ kó ṣe sùúrù. Dáadáa ló wà àti wípé ẹ nídìí àti máa dúpẹ́ lọ́wọ́ mi, èmi ló yẹ kí n máa ṣọpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀ẹ̀mẹ̀yẹ tó ṣú mi tẹ́fi fún mi lódìndín ọmọ, ẹ̀yin ló yẹ kí mi máa dúpẹ́. Ṣe rí, mi ò wá ní fẹ́kẹ́ bínú pé mi ò ń ráyè wá gbogbo ìgbà tí bá ń débí lójoojúmọ́ lórí oore tẹ́ ṣe fún mi, ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Àmọ́ ẹ rí i pé kò sáyè púpọ̀, ẹ má bínú.
Lè bínú sí yín. Àwa náà mọ tẹ́tẹ́ ń ṣe. Kẹ́ ẹ tó lọ local government, kẹ́ ẹ tó lọ pàdé council, ibẹ̀ náà ẹ tún gba kọ́ọ̀lù. Kò sẹ́ni tó gba kọ́ọ̀lù tó lóṣèlú. Òṣèlú ọ̀fà yé kínní lẹ̀, a lè bínú.
Ẹ àná mi, ẹ kó jókòó.
Ẹ ṣe má.
Ẹ kí ni kí n ṣe torí mo ti ń rò túwó báyìí, àbí àmàlà lẹ máa jẹ?
Mo ń wò pé kò ní ìdí àbí kí ni ẹ rò.
Wọ́n ní ọmọ ṣe yọnu. Ìwọ náà gbọ́n tó sọ, olóró dúró, ọlọ́gbàá mọ́ làwà. Bí yẹn bá ro dúró kò ní fi bọ́ gọ́ọ̀sì. Wọ́n ní ọmọ ṣe yọnu.
Ẹ dandan náà fẹ́ jẹ, kó sì wàhálà má jẹ́ dòdò ní kò sí nǹkan tí mi lè ṣe fún yín.
Ó dà, ẹ lọ gbé wá, ẹ lọ gbé wá síbí.
Ẹ kí ló gbé wa?
Ẹ máa jẹ bí tàbí ò jẹran, ẹ máa jẹran. Ẹ lọ síbẹ̀, máa jẹran.
Ọlọ́run àná mi o.
Torí màmí kọ́kọ́ rò pé ẹ̀fẹ̀ wá fáwọn kinní yẹn ni.
Ẹ kú ìjókòó ma.
Ẹ ṣeun.
Ẹ wá kí n já fúnra mi.
Ẹ má bínú.
Ìwọ ọmọdé yìí, bó mo ṣe mú ẹ, mo fẹ́ mú ẹ ní ìmú ọmọ, àmọ́ ìmú orogún ló mú rẹ̀ wá nù léyìí. Èmi ò mẹ́ni tó kọ́ ẹ bẹ́ẹ̀ pé kò rò pé orogún ló wá bá mi ṣe o. Tí n bá dẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ, ò ní láìka rẹ̀ rárá.
But mọ́mì, Bẹ́ẹ̀ ṣe ń complain náà mo ṣe ń bá yín dà yìí.
Tí mi bá complain mọ̀ pé ó máa dà á.
Àǹtí mi, abẹ́ni tẹ́ wí lélẹ̀.
Àwọn nìyẹn, ìyàwó wa nìyẹn.
Ah ah, ìwọ nìyàwó dádì.
Àwọn ni o.
Òun náà ló ti ń sọ fún yín yẹn.
Ah ah.
Bẹ́ẹ̀ ni.
Àǹtí mi, ẹ ń gbàgbàkúgbà láàyè o.
Ìyàwó rẹ̀ ń tẹ́.
Ṣé ìwọ ló wò ó pé o ti tó láti fẹ́ ọkọ kó fẹ́ ru dádì? Àbí àwọn òbí ẹ, ìyá ẹ ló wá fi ẹ́ yáwó lọ́wọ́ dádì? Ṣé?
N tó fẹ́ gbọ́ ló ti gbọ́ yẹn.
Àǹtí mi, ó mà kúrò wájú mi mà ní. Eléyìí tí ò tó bọmú yìí, tí ò tó ìgbẹ́ ìdí dádì.
Mi ti sọ fún ẹ pé ó máa work out on you náà ni bó ṣe máa ṣe nìyẹn. Ọkọ mi ló fẹ̀mí ẹ̀ balẹ̀ pé kó má worry, pé the same right ni èmi, ìyálé mi àti ẹ̀ ní bó ṣe tó dàbí eku bí ẹ̀rùn rí ráìsì yẹn, wọ́n ní same right lájọ ní. Ó tọ́ dẹ̀ nítorí pọ́kọ kan náà lájọ ń fẹ́. Mú díríǹkì ẹ ọmọ ìyá.
Ooo, àǹtí mi, ẹ̀ ń gbàgbàkúgbà eléyìí kéré.
Kí wàá ní ká ṣe?
Eléyìí.
Kí ni ká ṣe? Èyí tó wá burú jù ni pé ìyálé mi ò support mi.
Ọ̀rẹ́ Olúwa, mo fẹ́ kó rí mi bí ẹnì kejì ẹ̀, rí mi bí bàbá àti màmá ẹ̀. Tó bá jẹ́ mi ni mo ṣẹ̀, sọ fún mi. Màá bẹ̀ ẹ́, mi ò dẹ̀ ní ṣerú ẹ̀ mọ́. Àbí ọkàn dẹ̀ ń sunkún látàárọ̀ ni. Mi ò mọ ohun tó fẹ́ kún.
Kí ni ò ní fẹ́ kú? Àtẹ̀mọ̀ pé ìyàlẹ̀ fẹ́ wá fi jẹ mí bíbẹ̀, kí lẹ mú mi wá fún?
Èmi fìyà jẹ? Ibo ni mo gbà fìyà jẹ? Mo fi pa ẹ́ ni?
We never change if we keep quiet about it.
Rárá.
Ṣé mo forún dùn ẹ́ ni?
We have to work for the change that we see.
Rárá.
Ó béèrè nǹkan mi ò fún ẹ.
The poor will remain a servant to the hands of
Rárá.
Àbí
the rich. Yeah, yeah, yeah,
àbáwọn ìyáálé ẹ ló ṣe?
Bẹ́ẹ̀ ni,
yeah. I would rather be a voice for the helpless and street.
That's much. Èwo nínú wọn?
mọ́mì Tóyìn ni. Àwọn ló ṣokùnfà ẹni tó sọ̀rọ̀ sí mi lénìí.
Àwọn náà ṣokùnfà. Kí ló ló ṣe?
Àbúrò wọn ni o. Ó kò bẹ̀rẹ̀ sí ní sọ pé ẹ kí ni mo fẹ́ yín fún? Ẹ ṣé torí pé owó tó wọ̀ mí lójú? Ṣé torí owó yín mo fi fẹ́ yín ni? Ẹ wò ó. Tẹ́ bá ti mọ̀ pé torí ìyà tẹ́ fẹ́ fi jẹ mí lélẹ̀, ẹ dá mi padà síbi tí mo ti wá. Ẹ dá mi padà, mo máa padà.
No, no, don't say that.
We never change if we keep quiet about it.
Don't say that. Ọlọ́run ò ní fìyà jẹ.
We have to work for the change that we see.
Ṣòtúbọ̀ máa jẹ. Ẹ má bínú. Ok, gbà wípé èmi náà ni mo ṣe.
The poor will remain a servant to the hands of the rich.
Mo wá ń bẹ̀bẹ̀ kó dáríjì mi. Please. Mo dẹ̀ promise ẹ pé irú nǹkan bẹ́ẹ̀ ò ní repeat ara ẹ mọ́.
Yeah, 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 yeah.
Má bínú sí.
I would rather be a voice for the helpless.
Sorry. Máa wá nǹkan ṣe sí. I know what to do. Please. Please.
We never
Honorable, ṣé ẹ bínú pé mo dá yín dúró díẹ̀? Àwọn test tí mo ní a máa carry out lórí madam, result ẹ ti jáde.
Good.
And then result yẹn jẹ́ kó yé wa pé wọ́n ti wà 8 weeks pregnant.
2 months.
Yes. But ibi tí issue wà ní, tẹ́ bá rí ẹ rí pé strength wọn àti ability wọn kò dàbí tàgbàlagbà. So for this reason, wọ́n ní láti ṣe wàhálà at all. Wọ́n láti máa rest. Kán dẹ̀ jẹun ní time tó yẹ kán jẹun.
We never change if we keep quiet about it.
Thank you, doctor. Kò sí cause fún láti ṣe wàhálà.
We have to work for the change that we seek.
Mi ò gbégbá tẹ̀lé lórí. Mi ò ní kó lọ kiri pure water wá fún mi.
The poor will remain a servant to the hands
Omi wà lámú. So, kò sí cause fún. Ọ̀rẹ́ Olúwa ti lọ tí doctor wí.
Bẹ́ẹ̀.
Wọn náà ti lóyún oṣù 7.
of the rich.
Sórí tí wọ́n bá ń sọ̀rọ̀ wàhálà, kì í ṣe pé kó lọ ṣiṣẹ́ nìkan.
I would rather be a voice for the helpless and street.
Téèyàn bá ń sọ̀rọ̀ tó bá pọ̀ jù náà, wàhálà ni. Àsìkò tó bá yẹ kó sùn, téèyàn ò sùn tó lọ fi ń ṣe nǹkan míì, ara wàhálà ni. Ẹni tí wọ́n ń try láti sọ nìyẹn.
We never change if
Thank you, doctor. You're welcome. Ẹ ṣé. All right.
we have to work for the change that we seek. We never change if we keep quiet about it. We have to work for the change that we seek. The poor will remain a servant to the hands of the rich. Yeah, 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 yeah. I would rather be a voice for the
Ẹ̀ẹ́n, ẹlẹ́ẹ̀kẹfà ní kí ló sọ?
Níbi tí olówó ti ń fi owó wá ọmọ lójú méjèèjì, ọ̀rọ̀ mi ti ń yọ tiẹ̀ dànù ṣe.
Kí ló máa ń ṣàwọn ọmọ kéékèèké yìí? Tábà tí ready, tí yẹ ká máa ready o. Ṣé o mọ̀ pé prevention is better than cure?
Ẹ káàárọ̀ mà. Yes,
Ẹ pẹ̀lẹ́ o, ẹ kú iṣẹ́, ẹ kújọ́ mẹ́ta.
We never change if we keep quiet about it.
Ẹ̀yin ọmọ tí ọ̀nàrẹ́bù gbé wá síbi àná ní ká wá wò ibo ìwọ́de.
We have to work for the change that we see.
Bẹ́ẹ̀ ni, tó láti ìjẹrin ló gbé wá síbí bá ìgbà tó dẹ̀ dìjẹta láti fi wúlẹ̀ ó ti lọ.
The poor will remain a servant to the hands of the rich.
Láti jẹta, ẹ̀mí pé ẹ ti discharge ọmọ yẹn lọ sí. But ẹ̀yin náà ẹ̀ ṣe dáadáa tó. Ẹ̀yin méjèèjì ẹ ṣàmù bá a ṣe mú yín. Wọ́n ta fi mú yín kọ́lá fi lẹ̀ nínú gbogbo ẹ̀ nọ́ọ̀sì tẹ wà lọ sí ẹ̀yin la láìkì jù. Nígbà tó ti ṣẹlẹ̀ tó ti gbé débì yẹn, ẹ̀ dẹ̀ pè wá. Á ṣe bẹ́ẹ̀ láago wa lọ́wọ́. A lè wá wò ó sódà táwọn èèyàn ní sọ pé bóyá ara ń ta wá àbá ń jowú pọ́n fọmọ kékeré lé wa, a lè wá wò ó sick. Kó dáa náà.
Àwa ò mọ̀ pé ilé kọ́ ni ọ̀nà ibùgbé wa.
Láti jẹta. Jẹta mi jẹ. Ẹ wọ́n náà ti decide láti jẹta bí bẹ́ẹ̀ ni ẹ̀yẹ náà ti kúrò ní. Ok. Ọ̀dà.
Yes, ma.
Ó dáa, in case tí ó bá padà wá fún check up. Ẹ sọ pé àwa méjèèjì àwa wọn wá láti wá béèrè àlàáfíà wọn.
Ẹ ra ma. Ẹ ṣé mà.
Ẹ ṣé o.
Irú ọmọ kékeré yìí. Ṣé wo mọ̀ pọ́ ọmọ yẹn lọ́nà rébù fẹ́ lé wọn tó ládé ṣe ẹ́?
Èmi rò bí ọmọ ọmọ wọn ni.
Ìgbà wo ni dókítà máa?
Ẹ wo ẹni sùúrù wọn àtẹ̀jì sẹ́yìn kan lọ́wọ́.
Àní ò dìde ńlẹ̀ nù.
Ẹ̀dẹ̀ wà báyìí, Honorable.
Dìde kó tó sọ anything. Mo yọ̀ǹda. Please stand up, sit down. Okay. Oya, mo ń gbọ́.
Honorable, mo kò fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín ni. Inú èwo léyìí, ẹ wò mí. Ah, Honorable, ẹ ṣé gan-an. Ẹ ṣé, mo dúpẹ́.
Ṣé n tó fẹ́ ṣe náà nìyẹn tó tún kúnlẹ̀? Ó fẹ́ dúpẹ́ wípé mo gbalẹ̀ fún yín. Okay? Ẹ jẹ́ kí n sáré sọ nǹkan kan fún ẹ. Sórí àṣegbé òsì láyé, àṣepamọ́ ló wà. Ó di dandan kì í ṣe fún ẹ. Ṣé wàá rí gbogbo oore tó bá rò pé mò ń ṣe fún ẹ, mò ń ṣe fúnra mi náà nítorí ọjọ́ iwájú. Torí ibi téèyàn máa padà lọ táà ní padà dé. Nígbà tí màá tọrọ ẹ lọ́wọ́ àwọn òbí ẹ, kí ni mo sọ? Mo promise wọn pé ìyà kan ò ní jẹ́ ibi tí wọn kì í yà kiri mọ́. Mi ò tiẹ̀ fẹ́ kó sọ́fà rárá, and that is the reason. Eléyìí torí kékeré ni o, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Don't worry.
Àmọ́ Honorable, ṣé kò ṣe pé fẹ́ wá abandon mi sí ibà, ẹ fẹ́ lọ máa dúró pẹ̀lú àwọn ìyáálé mi lọ́hùn?
Abandon. Hey. No, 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 no. Ìyẹn ò possible. Ìyẹn ò lè wáyé. Okay? Àjọ fetí gbọ́n tí dókítà wí fún ẹni. Wọ́n ní kó rest, kó sinmi dáadáa torí oyún tó wà nù ẹ̀. Sórí ìyẹn ni mo fi wá ronú wípé ibo ni wàhálà ti máa ń kọ̀mọ̀ tó ju ọ̀dọ̀ àwọn ìyáálé ẹ lọ. Ni mo fi decide pé jẹ́ kí n mú ẹ kúrò láàrin wọn. Wọ́n á lè máa ṣe wèrè tí wọ́n láàrin ara wọn, wọ́n á máa bára wọn ṣe bó ṣe ń ṣe tẹ́lẹ̀. Nígbà tó o bá sí níbẹ̀, kò ní sí pé wọ́n jágbe mọ́ ẹ, kò ní sí pé ò ń ronú, ò ní sunkún. And that is number one. Ẹlẹ́nkejì, how many days make one week?
7 days.
7 days make one week. Mo wá ń promise ẹ wípé nínú 7 days yẹn, ìwọ ló ní ìjọ mẹ́rin. And that is the minimum. Tí ò bá péjọ márùn-ún àbí mẹ́fà, sórí ìjọ mẹ́ta tó kù, káwọn méjì tó kù kan máa pín láàrin ara wọn. Ìlérí kan ni mo tún ṣe fún ẹ̀yin, abandonable fún ẹ, mi ò fẹ́ kó ṣe wàhálà ni. Ṣó ti gbọ́?
Mo ti gbọ́.
Wàá máa rí mi tó bá ti ń bojú wẹ̀yìn, òun rí mi nìyẹn, my dear. Ó ti gbọ́?
Bẹ́ẹ̀ni.
Fọkàn ẹ balẹ̀.
Ẹ ṣé.
Àmì ò lè abandon ẹ, and that's my darling.
Ẹ ṣé.
We have to work for the change that we seek.
Ẹ kúlé o, àwọn onílé ìdá, ẹ kúlé o.
Báyọ̀ bá kú lẹ́kọ́.
Bàbá Tóyìn, mo ń tàbá kú lẹ́kọ̀ọ́ ẹ jẹ́ ká kú síta. Ìwọ òpònú afáfúngbẹ́mu, òpònú aláìnítìjú yìí, ó lọ láti ìjẹrin, wọ́n ń tá àgọ́sọ lọ́wọ́ ẹ̀, ó ẹ̀ṣẹ̀ wá wọnú ilé mọ̀ wá ní onílé ìdá tó mọ̀ pé òfìyàn sílẹ̀ nínú ilé ìṣá. Ojú òtí ẹ̀rín ẹsẹ̀ ò yí padà, òpònú játijàti.
Ìyá tó yìn,
Ó wá gbọ́n ní bàbá Tóyìn, kò kàn ẹ́ jẹ́ fúnra mi, kí n tiẹ̀ kí ló kàn ẹ́ bẹ́ẹ̀?
má bà fúnra ẹni high blood pressure. Kódà arọ ní ẹ tó bá dálẹ̀ tán ọrùn ẹlẹ́sẹ̀ méjì ló máa dá sí.
Ìwọ ẹlẹ́sẹ̀ méjì, ìwọ tó lọ láti jẹrin tó mọ tó ṣẹlẹ̀ sí mi bóyá ọ̀tá mi ti kú, ṣé orí wa ni? Bàbá Tóyìn òpònú, àwa ń wí ìwọ ló fẹ́ dìbò, àwọn kan wá dìbò fún ẹ̀wà wọlé, ìwọ tó rí létò, ìwọ.
Ẹ kúlé o jàre ìyá àgbà.
Ẹ̀yin gan pàápàá tẹ̀lé pa, ṣé fẹ́ sọ wá lẹ́nu yìí?
Irú sọ lẹ́nu wo mo fẹ́.
Ìsọ̀rọ̀ ilẹ̀ fẹ́ fún wa yìí. Ṣé ìrìn ìwọ náà gan rìn? Ṣé ìrìn ló rìn láti jẹ́ rìn? Ah, ìwọ kan má sọ wá lẹ́nu. Má sọ wá lẹ́nu léyìí o. Dúró, mo fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ ẹ̀. Ṣé ọmọdé yẹn ti pò fún ẹ mu ni? Àbó tí ó ti po inú ẹ̀ padà? Ó ti gbóògùn jẹ fún ẹ? Ọmọ kékeré yẹn. Tábàdẹ̀ máa rí táwọn ọ̀rẹ́ ẹ̀ bá máa wí ta, wọ́n náà wà yálé ẹ̀ làjẹ́ ló ṣe mú kúrò lé. Àbí?
Ọ̀rọ̀ yìí ò tiẹ̀ wá yé mi mọ́. Bí ti bí bá máa wí o, wà ní ọmọ kékeré. Bí tọ̀hún bá máa wí o, wà ní ọmọ kékeré. Ọmọ kékeré tẹ̀dẹ̀ ń dárúkọ yìí, ó mọ ọwọ́ fi sẹ́nu, ó mẹ̀bá jẹ, kò gbé oúnjẹ kó ti bojú, ó ti wọlé ọkọ, ó ti máa dùn ẹ̀, ẹ̀ ṣe ń pè lọ́mọ kékeré. Ẹ ronú ara yín, ẹ ronú ara yín. Eléyìí ò ń ṣe ọmọ kékeré o, ọmọ kékeré kọ́ mọ́, ṣé ti gbọ́?
Ṣọtán, àwa làjẹ́ àbí? Á tó bẹ́ẹ̀ ó yẹ ká dàjẹ́, ìgbà mélòó lèèyàn fi ń dàjẹ́? Alópònú ni ẹ ò mọ létò, ẹnìkan kò lè dìbò fún ẹ, ìwọ ló fẹ́ wọlé, ó ní ọbì kankan nínú ilé ìlàjọ máa wà.
Ó dáa, kò burú. Ẹ mọ kú ti ní ẹni tó mọ ni ló ń ṣe ni. Ìwọ gbàtà lọ kó lọ sọ pé mi ò yẹ lẹ́ni tó yẹ kán dìbò fún. Ṣé ti gbọ́? Ṣé rí ní tí mo kàn fẹ́ sọ fún yín ni wípé ẹ má wá mi kiri o. I'm an adult, mi ò ń ṣe ọmọ kékeré. Nígbà tí mi ò fẹ́ kẹ́ pa ọmọ ọlọ́mọ mọ́ mi lọ́wọ́, mo ti mú lọ́ọ̀tà, mo ti lọ gbalẹ̀ fún ọdún ẹni mo wà. Tẹ́ ẹ bá rí mi, ẹ má wá mi. Ẹ gbọ́.
Ó lọ gbalé fún wa ń lọ, ó lọ gbalé fún wa ń lọ, ó lọ gbalé fún wa ń lọ, káwa má bàa pọ́nbọ́lá fọwọ́ kàn, káwa má bàa pa
Yéé ibi tó fọwọ́ kàn yẹn ò dá o. Ibi tó fọwọ́ kàn yẹn ò dá o. Ṣé o mọ ibi tó fọwọ́ kàn? Ọmọ ibi tó fọwọ́ kàn?
Ìyá Tóyìn, filẹ̀ filẹ̀ filẹ̀.
ẹ́. Ìfilẹ̀ yìí náà lè fi máa yí ẹ̀jẹ̀ níbi tó dé yìí.
Kí la fẹ́ ṣe sí? Ṣa fẹ́ pa ni?
Tó sì mọ̀ pé o mọ̀ pé ibi tó fọwọ́ kàn yìí danger zone ni.
Káwa má pa ọmọ.
Ó dà, kò burú.
Wọn kì í pé kọ́mọdé mọ́rọ̀ ìdòdè ló máa lè wálé bó ṣe wà. Ó jẹ́ sílẹ̀ tiẹ̀ kó má nàpá tẹ̀sán.
Ọ̀rẹ́ tí wọn náà bẹnu torí pé ìyàtọ̀ bẹnu mọ̀ nǹkan báyìí. Wọ́n yà ń sọ fún ọjọ́ ni tó ń sunkún tó ń sunkún yọ̀yọ̀yọ̀ bùsí. Tó ń sunkún ta ní ilé ọkọ ilé tó dùn ní ọ̀tákú ìwọ náà ló ní sè owó ṣe yìí nìsín ó ti yàtọ̀ ọwọ́ àfàìsí sí. O ti ní ẹ̀rẹ́ bí wọ́n ọkọ̀ àdúlé ọkọ̀ ló ti rí un.
Daddy, ẹ̀yin lẹ ń wò bẹ́ẹ̀ o. Ìyà tí mo jẹ kí n tó débí báyìí kò ṣeé fẹnu sọ o.
Àwọn ọmọ faradà náà ni gbogbo orí ayé náà ní rírí àdánwò tiẹ̀ tiẹ̀ lórí un àfaradà ibi ọbọ̀ làmú.
Ọkọ ẹ̀ fẹ́ fẹ́ yàwó mi.
Mọ́mì, mo ní ìyà tí mo jẹ, ìyà tí mo jẹ kí n tó débí báyìí kò ṣeé fẹnu sọ.
Ah, láyéláyé kó gbẹgbẹ́ lọ ṣerú ẹ̀. Tó bá ṣerú ẹ̀ máa tó ní tiẹ̀ lọ sí jẹ́ bùbọ̀. Fẹ́ yàwó mi nítorí kìnnì pẹ̀lú èyí tí mò ń jẹ. Ọlọ́run máa jẹ oúnjẹ ọmọ ní kò ní kàn lẹ́nu mi.
Wọ́n dá yàrá ló kèjéjé gidi gan ẹnu ẹ̀wọ̀n arọ́ọ̀fù bí ọkọ̀ tí ò níwèé.
Èmi ò lè máa jẹ́ oúnjẹ irú eléyìí kéèyàn sọ pé máa fẹ́ yàwó lọ́mọ mi, Ọlọ́run ò ní jẹ. Ó ní kan náà máa lọ sí jẹ́ bùbọ̀ ni.
Oúnjẹ lọ́wọ́ oúnjẹ lọ́wọ́ ayé wá jẹ máa jẹ.
Ẹ́
Mi tiẹ̀ ti gbá àgbélébùú mi, mọ́mì.
Bọ́ọ̀lù àgbà ni o, bọ́ọ̀ gbà ni o, kálukú gba tiẹ̀ ni o.
ẹ kí ló lóun ṣe?
Ọmọ kò bọ́ wí ìfẹ́ bá sọ̀rọ̀.
Ó dà kó sí wàhálà. Ọlọ́run àmà tó tiẹ̀ kó máa gbàdúrà ṣùtì gbọ́ kó máa gbàdúrà ó ì máa sọ.
Ẹ ṣáà ń gbádùn oúnjẹ yín, daddy.
Wọ́n bá dùn à ń gbádùn ẹ̀sùn bá máa tọkọ rẹ̀ àwọn alákọ̀wé lọ́kọ̀ yìí. Wọ́n lè kọ̀ mọ́ ẹ̀ kọ́ sí.
Ẹ́
Ń kọ́ àmàlà ló àmàlà.
ẹ kọ́ lọ́ba màlàdúrà ẹ máa jẹ sí. Ọlọ́run máa jẹ jẹun.
Ẹ fẹ́ jẹ sí i?
Ọlọ́run máa jẹ jẹun ọmọ inú oyún ẹ wá ní àná ẹ mọ̀ pé láàárọ̀ lẹ́wọ́.
Ẹ má worry, mo ṣẹ̀ dáná ni.
Bẹ́ẹ̀ lẹ́ ń sáré bẹ́ẹ̀ ṣe jẹ́lẹ̀ lẹ́ ń jẹ́lẹ̀ lẹ́ ń mú gbẹ̀lẹ́ kó tó ní òkun.
Wọ́n wà ní àná mo dáhùn sí. Tó wọn gbádùn ọmọ ló ti wú sí bó ti kú ọ̀dọ̀ wa.
Ta ló sọ bẹ́ẹ̀?
Mo ń bọ̀ o.
Ẹ kú lé o.
Yes.
Pẹ̀lẹ́. Dáadáa mo bá ẹ. Ẹ dádì àti mọ́mì ńkọ́?
Wọ́n wà ní yàrá àwọn àlejò.
Ok, ṣé o ti ṣe wọ́n lálejò?
Bẹ́ẹ̀.
Wọ́n ti jẹun.
Bẹ́ẹ̀.
Are you sure? Bá mi pè wọ́n.
Mọ́mì, dádì, ọkọ mi ti dé o.
Gbàlẹ́gbẹ̀ẹ́.
Àti ń bọ̀
Ẹ ṣé, gbàdá ní.
ọ̀nàrẹ́bù
Àná.
Àná pàtàkì.
Ọ̀nàrẹ́bù, ẹ mọ̀ nílẹ̀, sára àbí àlẹ́ dé.
Ẹ pẹ̀lẹ́. Mọ́mì, ẹ pẹ̀lẹ́. Àdòpẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ kú tọ́jú mi.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi o. Gbàrà tó ti pè mí pé ẹ ti dé sílé báyìí, ara mi ò balẹ̀ níbi meeting tá à ń ṣe. Mo kàn fast track gbogbo ọ̀rọ̀ wa kíákíá kó lè yá, kó lè yá. Àrójútu meeting yẹn. Ẹ má bínú, bọ́rọ̀ àwọn olóṣèlú ṣe rí nìyẹn.
Ah, kí lè wá lọ sọ́dọ̀ wọn ọmọ ta tó fẹ́ fi aṣọ ọmọ yìí lọ?
Wọ́n lọ jà ni.
Ọmọ ọ̀tá ò yá aṣọ mọ́ mi lọ́rùn, ìyẹn dáyé àtúnwá. Àní mi àtàwọn ẹlẹgbẹ́ mi ibi tá a ti ń ṣèpàdé, àwa ṣe ní kíákíá kíá.
Oho, nígbà tẹ̀lé ṣe báyìí, tẹ̀lé ṣe báyìí, èmi ló bẹ́ẹ̀ ni wọ́n yaṣọ yìí.
Wọ́n lọ sí gbàgbé pẹ̀lú àwọn politician. Àwọn ní ọlọ́ba ṣe mí tí a sì máa pẹ́.
Ṣé wọ́n ti ṣe yín lálejò?
Ó tọ́jú wa o, kódà ó gbìyànjú, ó gbìyànjú, ó gbìyànjú.
Ẹ èmi ò yí lọ, mi ì tí ì lọlé o, mi ì tẹ̀lé wọn ní ìlọlé.
Ẹ má bínú jàre, àìsàn ń gbìyànjú pé kẹ́ ẹ dé kárí yín kó ló dé pé a máa lọ ni.
Àwọn náà wọn ò tí ì ṣetán àti lọ.
Ẹ ń sọ tiẹ̀ ní, ó yẹ kọ́mọ yìí náà dá, ń sọ tiẹ̀ ní.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ jàre.
Mo níṣẹ́ tí ẹ ti jẹun.
Oúnjẹ a ti jẹun, a ti mu agbógbó ẹ̀ láti jẹ látàárọ̀. Ó ló fẹ́ sọ pé ṣáà fẹ́ máa lọ wá ní ànípẹ́.
Rárá.
Ẹ tí lè lọ. Dádì, ẹ tí lè lọ. Èmi àmì mú kú, èmi yìí máa ṣe yín lálejò.
Kí ló tún dé?
Ó níbi tí máa gbé yín lọ special, èmi àti yín. Ẹ a ní oní pepper soup kan níbẹ̀ yẹn. Wọ́n máa ń ẹja àrọ̀, cow meat, cow tail, wọ́n tún wá ní live snake. Ṣe rí bí ẹja àrọ̀ ṣe máa ń rìn nínú omi tó máa ń pa yẹn, oríṣiríṣi ejò ó máa máa rìn wọ̀lọ̀wọ̀lọ̀. Ọ̀ká ni, èrè ni, àgbádú, mọ̀nàmọ́ná, èyí tó bá wù yín wọ́n á kàn mú lódindi, wọ́n á bẹ́ orí ẹ̀.
Zoo níbẹ̀ ni.
Sùúrù kọ́ o, ilé oní pepper soup ní.
Ah, ẹ wo, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, èmi ò kí ń lọ sódò lọ́wọ́ fi ṣe wà, ẹ má mẹ́mi lọ sódò, ewọ ilé wa ni tóun jẹ́ ìwé odò.
Mo ní ọlọ́wẹ̀, mo ní ọlọ́wẹ̀, mo ní ọlọ́wẹ̀.
Ẹ̀yin ò tẹ̀lé wa lọ, ẹ̀yin máa jókòó lé ni, èmi àti daddy làjọ máa lọ. So daddy, ẹ jẹ́ kí n wọlé kí n change.
Ọ̀dà, ọ̀dà, ẹ pẹ̀lẹ́, ẹ rọra,
Yeah, má bá mi mú.
Mọ́mì, mo ń bọ̀.
Ṣáà kí tẹ̀lé wọn.
ọ̀dà, má pẹ́. Mo ní ọ̀tẹ̀ náà mi mọ́ ní ẹ̀gbọ́n. Jókòó báyìí, má fi yín sá mi. Ní ọ̀tẹ̀ náà gbé, ní ọ̀tẹ̀ náà lọ.
Ẹ kí ló dé tó máa ń di grace mi lánàá báyìí, mi ìlà gbogbo nǹkan báyìí kí o tó lọ tó mo lè sọ ẹ máa jáde mọ́ mi lójú àná.
Okay, okay.
Honestly, mi ò understand àwọn èèyàn wa, especially àwọn leaders. Kí náà tó ń fẹ́ tí mi ò ṣe? Mo gbóúnjẹ fẹ́gbẹ́, mo gbà wọ ẹ̀bọ̀, mo bá wọn níwájú, mo kí wọn, mo kò wọ́n lọ́nà, mo ṣàlọ̀ṣàlọ̀, àlọ́ yìí ò tẹ́ wọn lọ́rùn. Kò sí ohun tó
We never change if we keep quiet about it.
ọmọ pé obedient servant ni mo jẹ́ fún àwọn náà.
We have to work for the change that we seek.
Mi ò gbó wọn lẹ́nu, n tó ń fẹ́ mò ń fún wọn. Honestly, tí ò bá ń ṣe pé èèyàn ti rìn jìnnà ní party mi, bá ní fi party wọn sílẹ̀ ni, má dẹ̀ gbàbọ̀ mi lọ níbi tó ń fẹ́ mi, tó ń fẹ́ bùkátà mi.
The poor we remain a servant to the hands of the rich.
Ah, yes.
Ṣé ní point lọ́rọ̀ tó sọ, torí èmi fẹ́ ká ṣe bẹ́ẹ̀ yẹn, torí ẹ̀kọ́ mọ̀ lọ́rọ̀ fẹ́ sùúrù sí. Ṣé èmi á fẹ́ kẹ́ bá àwọn party leader yẹn sọ̀rọ̀, kẹ́ jẹ́ kó understand ẹ̀dùn ọkàn ti yín, kẹ́ jẹ́ kí wọ́n mọ ibi tí bàtà ti ń tẹ̀ yín náà lẹ́sẹ̀.
Okay.
My honourable, ẹ tiẹ̀ tí wàá náwó ju kán má fún yín ní post yẹn lọ. Tán bá dẹ̀ fún yín, kán fún yín ní nǹkan míì.
Àbí o, àbí o. Ah, mi ọ̀rọ̀, excuse me, mo ń bọ̀.
We never change if we keep quiet about it.
Náà pé doctor ló ń pè mí.
We have to work for the change that we seek.
Hello, doctor. How are you? Ẹ káàsán.
The poor we remain a servant to the hand of the rich.
Ṣé kò ṣàṣòro ṣá? But ọ̀nà mi dẹ̀ ti jìn gan sígboro o. Torí mo fẹ́ travel lọ́bì kan ni.
Yeah.
Okay, don't worry, màá tàn, màá wá sáré yọjú sí yín.
I'd rather be a voice for the helpless.
Àìfiṣẹ́ gbèsè ìrọmọ yìí. Ṣe. Ìwọ, tó bá ti dé ìyànà yẹn kó yà á máa tán padà wá lọ sí hospital, mo fẹ́ lọ rí dókítà mi.
Okay sir, màá máa rí kó sir.
Gbogbo ìwé jàre. Ẹ máa repo, ẹ tún máa repo nínú gbogbo tó wà nílẹ̀, gbogbo tá à ń sọ yìí. Ẹ ṣe bójú ẹ bá fọ́, ṣé tí ẹ di ni? Oh, no, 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 oh, understand. CSO, wọ́n mọ àsìkò tó yẹ kán béèrè nǹkan lọ́wọ́ èèyàn.
We never change if we keep quiet about it.
Congratulations, sir. Ìyàwó yín ti bí ọmọbìnrin.
We have to work for the change that we seek.
Wow, òbí obìnrin. Oh, thank you so much. Thank you, Lord. Thank you so much, doctor.
The poor we remain a servant to the hand of the rich.
Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ah, mo dẹ̀ tún bẹ́yìn náà dúpẹ́ o, because mo mọ̀ pé ẹ pass through a lot of things lórí ẹ̀, gbogbo wàhálà yín, Ọlọ́run òjò já sásán.
Yeah.
Iṣẹ́ tí Ọlọ́run bá ti parí ni wọ́n máa gbé sọ́dọ̀ yín.
Rather be a voice for the
And once again, thank you so much.
You are welcome, sir.
helpless.
Mo dúpẹ́.
Ṣé ara ẹ̀ ti balẹ̀?
Ó ti wà okay.
Ṣé mo lè yọjú?
Bẹ́ẹ̀ni, but honorable, ẹ jọ̀ọ́ wá, ẹ jọ̀ọ́, mo fẹ́ bá yín sọ̀rọ̀ gẹ́gẹ́ bí tẹ̀gbọ́n-tàbúrò.
Good.
Ṣé rí, ẹ má bínú, mo mọ̀ pé you are a very busy person. But ṣé rí ọmọ tó bímọ yìí gan, ó sì need the care. So mo fẹ́ kẹ́ take time láti máa wà pẹ̀lú ẹ̀. Or maybe you can get her housemaid tó bá wà responsible. Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
No, ọ̀rọ̀ tẹ̀gbọ́n-tàbúrò, ọ̀rọ̀ ẹbí lẹ bá mi sọ yẹn.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
No, mo appreciate it. Of course, èmi náà máa limit àwọn speed mi díẹ̀díẹ̀, going here and there, máa jọ dínkù láti lè mójútó, máa dẹ̀ tún ṣe gẹ́gẹ́ bí ṣe wí yẹn.
Good. Thank you.
Mo understand, mo mọ̀ pé ọmọ kékeré ni.
Inú mi dùn pé ti get ibi tí mo ń try láti sọ.
Ah, why not? Why not?
Thank you very much, sir.
Ẹ ṣe kí n lọ yọjú.
You are free.
Ah, ẹ ṣe gan, doctor.
Congrats once again. Yeah, right.
Ẹ ṣe gan, mo dúpẹ́.
You are welcome.
Yes. Yes, ẹ̀yin ọmọlúwàbí, wọ́n ní ẹ fẹ́ rí dáàdi yín, ṣé kò ṣòro?
Kó má bàa sí ni, daddy, àti pé mi gan ni mo fẹ́ rí yín jù.
Ok.
Ẹ jọ̀ọ́, ṣé lóòótọ́ ni nǹkan tí mò ń gbọ́? Àti wípé mo fẹ́ kẹ́ bá mi kó tẹ̀ wrong wípé irọ́ ni wọ́n ń pa.
Oh, ṣé kì í ṣe pé òun gbọ́ pé mo fẹ́ yàwó? Ìyàwó tuntun? A má jẹ́ ń deny yẹn o. Mo dẹ̀ fẹ́ kó rọra ágíw mọ́ níbà nítorí wàá jẹ̀bi àwọn èèyàn. Òótọ́ ni. Òótọ́ ni wípé mo ti fẹ́ yàwó tuntun. And of course, èmi náà mọ ohun tó ń ṣe ẹ́. Mo mọ̀ pé títorí ẹ̀ ni mi ò ṣe rí ẹ́ ń bí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Kó tó di wípé mo fẹ́ yàwó tuntun, láti ìgbà tó ti kó lọ sílé ẹ̀, ọ̀sẹ̀ kan ò ní délẹ̀, ó kéré jù wàá yọjú sí mi láàrin ọ̀sẹ̀ kan. Mo fẹ́ yàwó, tíyàwó fi lóyún tó fi bímọ, mi ò rí ẹ́ ń bímọ. Ó túmọ̀ sí pé òun bá àwọn màmá yín jowú nìyẹn. Àbí ìwọ náà ń bá àwọn màmá yín jowú nìyẹn? Adìẹ tó ṣu tí ò tọ́ ara ẹ̀ ló wà.
Sir, kì í ṣe pé mi ò fẹ́ wá síbí àbí pé kò wù mí láti rí yín. But mo believe pé nǹkan tẹ́ ṣe àbí ìyàwó tẹ́ fẹ́ kò tó nǹkan tí mo lè torí ẹ̀ wá síbí. Ó ní ó ṣe jẹ́ kẹ́ rí mi.
Ẹ tiẹ̀ dúró náà, ẹ̀gbọ́n mi. Ṣé tí daddy bá tiẹ̀ máa wá fẹ́ yàwó, ṣé irú ọmọ kékeré ló yẹ kán fẹ́? Ẹ ọmọ tí ó tó last born yín tó yín lọ́jọ́ orí. Ah, ẹ wo, tí ẹ bá mọ̀, máa jẹ́ kẹ́ mọ̀ ó daddy pé ọmọ tẹ́ ń pè ìyàwó yín yìí, ẹ kàn ń enslave ẹ̀ lásán ni.
Come of it. Kí ló máa ń ṣe yín gan? Kí ló dé tí gbogbo yín sùn síbi kan náà tẹ̀lé kọrí síbi kan náà? Àtẹ̀yìn àtàwọn ìyá yín àti everybody. Ọmọ kékeré ní dáàdì fẹ́, ọmọ kókó ló fẹ́, ọmọ pínísín ló fẹ́, ṣàrúgbó lẹ fẹ́ kí n fẹ́ ni? Ẹ fẹ́ pa mí lọ́jọ́ àìpé. Already àwọn ìyá yín tí mo fẹ́ kékeré mo ti fẹ́ wọn, wọ́n ti ewu lórí. Ọjọ́ dẹ̀ tí ń gbé pẹ́lí lórí èmi náà káti ẹ̀yìn bá pé mi ṣì kéré. Ṣé kí n máa fi ẹ̀jẹ̀ arúgbó yí ẹ̀jẹ̀ arúgbó ni? Tírú wa bá máa fẹ́ yàwó, ọmọ kókó la gbọ́dọ̀ fẹ́. Ẹ wo, ẹ má pa mí lọ́jọ́ àìpé, ẹ má pa mí kékeré o. Ọjọ́ orí tèmi ṣì kéré. Tí n bá lọ ń fẹ́ arúgbó báyìí, ọjọ́ orí tó gùn lẹ́ ń sọ di kúkúrú yẹn náà. Ah, kí ló dé?
Ẹ wò, ẹ má wulẹ̀ lọ jìnnà àǹtí mi. Ká bá sọ abẹ̀bẹ̀ sókè ní gbangba, ibi pẹlẹbẹ náà ló máa fi lélẹ̀ lọ́rọ̀ daddy. Àti sọ títí títí wọn ò gbọ́.
Mo jẹ́ ẹlẹ́nu pẹlẹbẹ, ọ̀rẹ́ nu ẹ̀ bí ọ̀bẹ rẹ lé. Ó máa sọ tiẹ̀ ṣọ̀ṣọ̀ṣọ̀. Ṣí ọ, ìyá ẹ̀ ló jọ.
Daddy, nǹkan tẹ́ ṣe yìí, child molestation ni wọ́n ń pè. It involves a range of indecent or sexual activities between a child and adult under the age of 14.
Ẹ̀ ń ṣe fẹ́ gbọ́. In a psychiatric term, this act is known as pedophilia. Daddy, you are a pedophile.
Myself. Kì í ṣẹ́jú ẹni tó jàmọ̀lá tí ò ṣànwọ́. Èmi ni mo fi ẹ̀gúsí ṣe náà mọ̀. Ṣé bí mi mo fún yín l'opportunity àti wá rí mi? Ẹni right àti sọ̀rọ̀ sí mi lára. Ẹ lọ kó yòókù wá, ẹ tún lọ pọ̀ sí wá kí gbogbo yín kẹ̀wẹ́ lé mi lórí. Mind you, ọmọkọ́mọ under this roof, ọmọkọ́mọ tó bá tàpá sí òfin òbí ẹ̀, yálà ìyá àbí bàbá, àbí tó sọ ọ̀rọ̀kọ́rọ̀ sí bàbá àbí ìyá ẹ̀, irú ọmọ bẹ́ẹ̀ ò ní pẹ́ parun. Ohun tí Bíbélì wí nìyẹn. Ẹ get out. Ẹ kúrò wájú mi. Everybody. You go! Bunch of idiots. Màmá ọmọdé ìdá. Ọ̀rẹ́ Olúwa.
Sorry, oh, sorry, my baby. Sorry, sorry, sorry. Mameda, ọ̀rẹ́ Olúwa. Ọ̀rẹ́ Olúwa. Ó gbọ́ ọmọ lẹ̀, ibo ló wá lè gbà lọ? Sorry, baby. Shakiru àbí kí ni orúkọ gate man idiot yìí ná?
Ní sùúrù náà, ajá torí pé ẹsẹ̀ ti yá jù. Odò ọ̀dẹ̀ ní sùúrù náà.
Ọ̀rẹ́.
Daddy Ṣèyí, ẹ káàbọ̀.
Gbogbo ọmọlẹ̀ wa ń ṣe tẹ́ntẹ́ níbí. Irú tẹ́ntẹ́ wo ló ń ṣe yìí? Gbọ́mọ ẹ̀ níṣó ńlẹ̀. Ẹ kú eré. Ọ̀rẹ́ Olúwa. Kí n tó ṣe lénìí ó dùn mí díẹ̀ o. Dèdè ńlẹ̀. Ó dùn mí. Mi kàn gbọ́dọ̀ má sọ fún ẹ ni. Kí ló dé o kàn gbé ọmọ kókó sílẹ̀ ó wá ṣeré lọ síta? Why?
Èmi náà kọ́ ọ̀. Ìgbà tó gbogbo nǹkan tó yẹ kí n ṣe fún láàárọ̀ yìí ni mo ti ṣe fún un. Ìgbà tó bó dẹ̀ ṣe sùn báyìí ni mo ṣe sáré bọ́ta, mi mọ̀ pé mo máa ti jí i.
Ká tiẹ̀ gbà pé ọmọ sùn ó fẹ́ ṣeré bọ́ síta. Kì í ṣe irú eré yẹn ló yẹ kírú ẹ̀ máa lọ ṣe. Ó o ti rí àwọn èèyàn yẹn bíi age mate ẹ̀. Rárá o, jẹ́ n sọ nǹkan kan fún ẹ. Nǹkan kan wà tí wọ́n ti fi ju àwọn yẹn lọ. Tó bá tiẹ̀ feel pé eré wọn ẹ̀ ṣe pẹ̀lú àwọn ará àdúgbò, ẹni tó ti ní ọkọ ńlé tó ń jẹ́ ìyàwó lè bí tiẹ̀ ló máa lọ bá ṣeré. Ìwọ àtàwọn tó ń bá ṣeré yẹn ẹ̀ ń ṣẹgbẹ́ àti pé irú eré tó ń ṣe yẹn tẹ́ńtẹ́ náà kò wọ́tẹ̀. O ti gbọ́?
Ẹ má bínú.
Ok, mi ò bínú, gbọ́mọ ọwọ́ ẹ̀ wá. Ṣé oúnjẹ mi ti wá ready?
Àgbà tẹ́ ti sọ pé nǹkan báyìí lè fẹ́ jẹ́ kí n bá yín ṣe mí ti dáná.
Okay, all right. Okay, lọ ṣe oúnjẹ fún mi. Màá bẹ gbé dání. Ok. Ìjọ oúnjẹ rẹ̀. Màmá, ẹ̀yin náà ti rí báyìí sí. Ṣe rí pé ọmọ kékeré ni ẹ fẹ́ bá ṣiṣẹ́. Bẹ́ẹ̀ ṣe ń bá mi tọ́jú ọmọ ẹ̀, lè máa bá mi take care òun náà. Ṣe rí bẹ́ẹ̀ ṣe lè ṣe ìtọ́jú ọmọ yín ní kẹ́ máa bá mi tọ́jú ẹ̀. Tẹ́ bá ti lè ṣe yẹn, inú mi á dùn, á gbádùn ara wa. Mo lè mọ tẹ́ ń rò lọ́kàn. Mo dẹ̀ mọ̀ o. Ẹ̀ ń rò pé mo níyàwó mi lẹ fẹ́ bá mi tọ́jú. Ẹ wá ń rí bí ipò òun kéré síyàwó.
Rárá sà.
Ó ti yé mi, ọ̀rọ̀ yín yé mi. Yes, ọmọ kékeré ni. And that is the more reason ni mo ṣe gbà yín, ẹ lè máa bá mi tọ́ sọ́nà. Ìyàwó mi ni, ojú mi ni bẹ́ẹ̀ ṣe ń wò yẹn, èèrà ò gbọ́dọ̀ rìn, pẹ́kẹ́ ò gbọ́dọ̀ gbìn.
In fact, ibi tí ẹ ti sọ̀rọ̀ dé, ó ti yé mi jù bẹ́ẹ̀ lọ, mo understand sà. Mo dẹ̀ ń fi dá yín lójú pé ìbágbépọ̀ èmi pẹ̀lú ẹ ní regret ẹ̀. Màá tọ́jú ẹ̀ ju bẹ́ẹ̀ ṣe rò lọ. Ẹ gbé gbé wa. Iṣẹ́ ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Iṣẹ́ ti bẹ̀rẹ̀ nìyẹn. Pẹ̀lẹ́ ọkọ mi. Pariwo torí bótó mo gbàmọ́jọ́. Kò sẹ́ni tó lè bí tiẹ̀ kó má gbẹ́jọ́. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ọkọ mi. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ọkọ mi.
Ṣé o like màmá ṣán wà òkè, wọ́n lè bẹ̀ ṣiṣẹ́?
Bẹ́ẹ̀ni, mo tẹ̀ like bó ṣe jẹ́ àgbàlagbà. Any mistakes mo bá make, wọ́n máa tọ́ mi sọ́nà. But ṣé wọ́n máa sùn bí àbá máa máa lọ, wọ́n máa máa bọ̀?
No, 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 àdéhùn tàjọ ní ọmọ máa gbé pẹ̀lú ẹ ni. Wàá lọ fún wọn ní rúùmù tí àwọn àlejò máa ń wá yẹn, ibẹ̀ làwọn máa máa sùn.
Kò sí wàhálà.
Ẹ mú màmá lọ sí rúùmù tiwọn, ibi tó máa máa sùn.
Pẹ̀lẹ́ ọkọ mi, ẹ bá ń wá nǹkan oúnjẹ ẹ nìṣó.
Ó yá, ìtẹ̀lé ìtẹ̀lé.
Ẹ kẹ bá mi wá jíjẹ fún. Ẹ ṣeun sá o.
All right, no problem, no problem.
Yes sir. Ó dà o sá. Yes sir.
Èmi nìkan máa kọ́ l'Honorable fẹ́. Mo sì ní ìyálé méjì níwájú. Kódà wọ́n ti bí àwọn ọmọ tó jù mí lọ.
Ẹ bọ̀ bí mo ṣe ń wẹ̀ yìí, èjì á ti tó bí 20 o.
Mummy, tí má tiẹ̀ pé 20 ṣé kò bá dáa? Mo ṣe máa pé 15.
15. Ah, 15.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ tún tì pé ó ṣe máa pé ni.
Bẹ́ẹ̀ni.
Ìka làwọn tán fi ẹ lọ́kọ. Ah ah, ìka yé àtọ̀run pápátá gbáà làwọn tán fi ẹ lọ́kọ. Ọ̀dájú abiyamọ ni wọ́n. Kí ló dé? Ah! Anyway ṣá, a lè bá wọn wí. Tí ò bá kí ń ṣekú tó bọlá jẹ́. Ṣé tó bá jẹ́ pé àwọn parents ẹ wà láyé, ṣé anybody á fi ẹ́ lọ́kọ bẹ́ẹ̀ yẹn? Àbúrò pé àwọn parents ẹ lè fi ẹ́ lọ́kọ àti pé ò tí ì pé 15. Ọ̀dájú abiyamọ ni wọ́n. Orí ẹ̀ wọ́n ti fọ̀rọ̀ ẹ ṣe pé ọmọ ọlọ́mọ ló dùn ránṣẹ́ dé tòrutòru.
Èmi máa ti gbà gẹ́gẹ́ bí àgbélébùú mi. Mo tún pé bọ́lọ́run ṣe kọ tèmi nìyẹn.
Ga ọ. Ẹ but wá ẹ kí chief náà bẹ wá nǹkan kan tó máa máa ṣe. I mean, like kò dá bọ́n ṣe ń jẹ́ kó máa jókòó sílé tó rí bí kankan lọ, tó jáde, tó ṣe nǹkan kan. Bóyá bíi pé kó further education ẹni o, tàbí kó jẹ́ kó lọ learn trade, ó mọ̀, like pé kó lọ kọ́ṣẹ́ ọwọ́ nǹkan kan bẹ́ẹ̀ yẹn, tàbí bó tiẹ̀ ṣe small business tí wàá ṣáà lè máa lọ tí wàá máa padà.
Mo ti bá Honorable sọ, pàápàá nípa kí n further education mi yìí. Ṣùgbọ́n Honorable ní kí n ní sùúrù ni.
Sùúrù. I see.
Mo máa ní sùúrù náà ni.
Ah, sùúrù yẹn náà ló máa. Sùúrù yẹn ni kò ní. Ṣé fún mi kọ́ ló ń kéyìn? Ṣé ìyá ẹ̀ ti kúrò lẹ́gbẹ̀ẹ́?
We never change if we keep quiet about it.
Ilé yìí pọ̀.
We have to work for the change that we see.
Ó jókòó síbí báyìí, òun wo tẹlifíṣàn, ṣé wàá sọ pé o ò gbọ́ tọ́mọ ẹ̀ ń sunkún ni?
Mummy, mo ṣe kúrò lẹ́gbẹ̀ẹ́, ó dìgbà tí mo kúrò ń bẹ̀.
Ó ṣe kúrò nu yàrá ẹ̀ ń gbà wo? Ó ṣe kúrò nu yàrá ẹ̀ ń gbà wo? Ah, kí ló dé tó lọ́pọlọ kankan rárá? Tára bí àmọ́ kí ń ta ẹ́. Ó gbọ́ wípé ọmọ tiẹ̀, pé ọmọ bíbí inú ẹ̀ wípé ó ń ké lọ́wọ́. Ah, nígbà tó jẹ́ pé tẹlifíṣàn ló bísì ní bíbá yìí tó ń wò. Ọmọ tó ń tọ́ lọ́wọ́ tó yìí tó ń tọ́mọ. Ó tiẹ̀ ní nǹkan kankan rárá. Ọpọlọ ẹ ò pé pé every time ló yẹ kó máa wọ ọmọ yẹn nulẹ̀. Ó ti jí síbẹ̀ yẹn, òun kẹ́kẹ́ ní kò ṣe pé mo lọ rọ̀ lẹ́kùn nísìn. Bẹ́ẹ̀ náà ni, tàbá ní pé kò sí oúnjẹ, wà ló lójú oúnjẹ tó mọ̀ ọ́ sè. Kí ló mọ̀ ọ́ ṣe gan? Kí lọ́pọlọ ẹ jí sí? Tó bá tiẹ̀ lọ́pọlọ rárá, ìwọ̀nba díẹ̀ tọpọlọ ẹ lè ṣe, wàá dẹ̀ máa ṣe. Gbọ́mọlọ́mì jọ, ó wá jókòó òṣì sí di tẹlifíṣàn bí báyìí. Gbọ́mọlọ́mì kò change pampers ẹ̀, ó ti wet. Àjọkò máa wo tẹlifíṣàn.
Honorable, Honorable, fẹ́ bá yín sọ nǹkan kan ni.
Hmm? Yes, darling. Kí ni nǹkan náà?
Ṣé kò sí freedom fún ọmọdé ni?
Of course, ọmọdé ní freedom. But kí ló fa question yìí?
Torí nígbà tí mo wà ní ọ̀dọ̀ àwọn àbúrò daddy mi, kò sí nǹkan tí mo ṣe tó tẹ́ wọn lọ́rùn. Ìgbà tẹ́ tún wá fẹ́ mi tí mo dọ́dọ̀ àwọn ìyáálé mi, same thing. Ìgbà tí mo tún dé ìgbà tí mo tẹ̀ tún rò bóyá mo máa ní ìfọ̀kànbalẹ̀ o. Nǹkan kan náà ló tún ṣẹlẹ̀.
Ah, ìgbà tó débí, ṣé mi ò make her happy ni?
Bẹ́ẹ̀ni. Àwọn mummy ni.
Mọ́mí,
Bẹ́ẹ̀ni.
mọ́mí wo?
Mummy tẹ́ gbà kó wá máa ṣiṣẹ́ fún wa.
Kí ló ń ṣe fún ẹ?
Nígbà tí wọ́n kọ́kọ́ dé, wọ́n ti máa ń sọ̀rọ̀ sí mi, Torí owó honorable mo ṣe fẹ́ wọn, ọmọ kékeré ara mi. Ní ọ̀sán yìí, kò sọ̀rọ̀ tí wọ́n sọ sí mi tán. Oríṣiríṣi ọ̀rọ̀ lọ́kàn ń sọ sí mi. Ọ̀rọ̀ kò bá kùngbé lọ́kàn ń sọ sí mi.
Ṣé iṣẹ́ tí mo gbà wọ́n fún ni wọ́n ń ṣe yẹn ṣá? No problem. Igi mú alágbàro ó ti fẹ́ gùn ju ẹni tó gbéṣẹ́ fún lọ ni. And I know what to do.
Ẹ wá nǹkan ṣe sí o.
Má ṣe má worry my dear.
Ẹ káàsán, daddy. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Àì tẹ̀ ṣe rántí. Bẹ́ẹ̀ni, 24th of August. Bẹ́ẹ̀ni. Ẹ ṣé sà, màá ṣe. Ẹ bá ń kí mọ́mì o. Alright sà. Ẹ kú jókòó. Wọ́n á tó dé.
Okay. And happy birthday.
À, ẹ ṣé gan.
Actually, sí àwa méjèèjì.
Ah, birthday mate mi wà ní.
Of course, 24th.
Ah, happy birthday in advance.
No problem.
Yeah.
Báwo la ṣe máa ṣe báyìí?
Báwo lẹ ṣe fẹ́ ṣe?
Bóyá ká kọ̀ gbé party wá síbí báyìí.
Àbí ká gbé wá sọ́dọ̀ yín?
As in, no, ilé daddy yẹn, I guess.
Ah, ilé ọkọ mi ni.
Excuse me.
Ilé ọkọ mi. Bẹ́ẹ̀ni.
Okay.
Ẹ kúlé o.
Ah, mọ́mì.
Wọ́n mi ṣe fún mi.
Ẹ káàbọ̀ mà.
Ẹ kúlé, kúlé ọkọ mi.
Yes ma. Yes.
Ṣé mo ò tí ì dẹ́ dúró jù?
No, question.
Ṣé ọmọ yẹn ò fún ẹ ní wàhálà ńgbà tí mo ti lọ?
Ah, rárá mà, rárá mà.
Tiẹ̀ náà ni mo rò mọ́ tí mo ṣe ń sáré bọ̀. Then mo ní kí arákùnrin wa dúró dè mí. Jẹ́ kí n introduce you. By the way, son mi nìyí o. Máyọ̀wá lórúkọ ẹ̀. This is Ọ̀rẹ́olúwa.
I actually had to introduce her. But ṣé àwọn lè ń tọ́jú ni àbí
Ah, mo ń tọ́jú ọmọ ẹ̀, mo dẹ̀ ń tọ́jú òun náà, àtòun àtọmọ ẹ̀ ni mo jọ ń tọ́jú.
ẹ̀mí kan ti bímọ?
Ṣọmọlángidi ló ń jẹ́ Ṣèyí fún mi. Ọmọ ẹ̀ ní Ṣèyí fún mi, òun fúnra rẹ̀ Ọ̀rẹ́olúwa.
Ó ti mi.
Ṣé kò ṣáà ṣèjọ̀gbọ̀n, ṣé mi ò pẹ́ jù ṣá?
Kò sí wàhálà mà. Ẹ dẹ́ fẹ̀yìn méjì lẹ́kẹ̀ẹ́ sọ̀rọ̀.
Ẹ ṣe. Nǹkan tẹ́ ní pé kó wá gbà.
Ah! Shit. Oh my God. No, Yomisha. Just a minute.
Hello?
Hello? Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, ọ̀rẹ́. Happy birthday to you.
Thank you. Ó ṣé. Same to you too.
Yeah, you're welcome. Èmi á ṣe púpọ̀. Yeah. Ẹ̀ báwo wà ní? Báwo la yín celebrate ẹ?
Ah, no, báwo la ṣe máa ṣe?
Ẹ ṣé kí n wá sọ́dọ̀ ẹ ni àbó máa wá sọ́dọ̀ mi?
Ṣé mi máa ń jáde báyìí? Àfìgbà t'Honorable bá fẹ́ gbá mi jáde nìkan náà ló kù.
Ẹ ṣé ń ṣe pé honourable wà lẹ́gbẹ̀ẹ́ o?
Ah, rárá, wọn sí lẹ́gbẹ̀ẹ́ mi.
Okay. Báwo máa yẹ wá gba birthday gift mi báyìí?
Ah, àbí kí ni wọ́n máa fún mi fún birthday mi?
Ah, ah, ọ̀rẹ́ Olúwa, àìwò dídì ìyàwó honourable. Olú ẹ̀ kó fún mi gift now.
Alright, anything tí bá máa fún ẹ, máa fi rán mọ́mì sí ẹ.
But ọ̀rẹ́, ó dẹ̀ máa wù mí kí n rí ẹ ò bọ́ mi mọ́ tá ṣe lè meet.
Ah, alright, ń gbà yẹn. Nígbà tí wọ́n fẹ́ dé ká ríra ṣáà ti pè mí.
Okay. Ọ̀rẹ́, can I tell you something?
Sure.
I love you.
Wo Máyọ̀wá, ó dàárọ̀.
We never change if we keep quiet about it.
Wow. All right, no problem.
We have to work for the change that we see.
Ah, Ọlọ́run ló ní kí n jí ṣá, time yìí fẹ́ kọjá.
And the poor will remain a servant to the hand of the rich.
Well. Ah.
Yeah, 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 yeah.
Madam,
I would rather
Question tí n bá bí yín nìkẹ́ answer. Ẹ gbọ́, ẹ má preamble fún mi o. Mo ní kí ni tó dé tẹ́ fi fi ọrẹ Olúwa lẹ̀ wípé kó máa fún ọmọ lóúnjẹ débi pé ó wá ń rọ ọmọ fúnra ẹ̀? Ní tí mo bí yín nìyẹn.
Ṣe rí sà, ìdí tó fà á ni pé mo ti kọ́ bí kò ṣe máa rọ ọmọ yẹn, because ọmọ tẹ́ ń wò yẹn kò kí ń gbà, kò ń gba feeding bottle, kò like kó máa jẹun. And ṣe mọ̀, inú culture wa ni pé ọmọ nídìí oúnjẹ fún okun, so à ń láti rọ́. Mo dẹ̀ ti kọ́ òun gẹ́gẹ́ bí abiamọ pé bó ṣe máa máa rọ́, kò dẹ̀ kí n ṣe first time tó ń rọ́ rè.
Kì í ṣe first time rèé. Ok, kí ni duty yín? Kí ni mo gbà yín sí? Kí ni mo gbà yín fún nínú ilé yìí? Ẹ ṣàlàyé ẹ̀ fún.
Wípé kí n máa kọ́ bá ṣe ṣàbíamọ ni.
Shut up! Ta ló ní kó kọ́yàn? Ṣé mo ní kó kọ́ ilé yìí ni? Àbí n tí mo sọ fún ẹ tí mo gbà ẹ́ fún ni pé máa bọ̀ wá máa bá mi tọ́jú ìyàwó àti ọmọ tó bí? Ìwọ wá fi eléyìí lẹ̀ kó máa rọ ọmọ. Níbo lẹ ti gbọ́ rí? Ẹ ṣàlàyé.
Ẹ ṣe sà, kóun àtọmọ yẹn lè fi close ni. Gbogbo abiyamọ bẹ́ẹ̀ mi ṣe kọ́ àwọn ọmọ mi nìyẹn.
I see. Ìwọ wá lérò pé bí wọ́n ṣe tọ́jú àwọn ọmọ tìyẹ lèmi ṣe láti tọ́jú àwọn ọmọ tèmi. Association of Talikas. Tálíkà ni wọ́n náà. O ò lè expect pé bí wọ́n ṣe tọ́jú àwọn ọmọ tìyẹ làwọn láti tọ́jú àwọn ọmọ. Àwa wí ta láìwí, o ní òun kọ́ ilé irú eléyìí pé kó máa rọ ọmọ. Ẹni tó yìí ń rọ tuntun ní kóun náà máa rọ yàn. Ṣé o mọ̀ pé lè kéré jù láti máa rọ ọmọ ni? Ok, tí nǹkan míì bá lọ ṣẹlẹ̀ kọ́ níbi tó ti ń rọ ọmọ. O kàn fẹ́ máa gba sálárì mi lásán.
Ẹ má bínú.
No, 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 ìwọ ni kò bẹ̀rẹ̀ o. Ìwọ ni kò bẹ̀rẹ̀. Sórí àdàbà ẹ, ó ti ń pò gèdè bí ẹni pé ẹyẹlé ò gbọ́ tipẹ́, ẹyẹlé mi ti gbọ́ o. Mo gbọ́ o, nígbà tó jẹ́ pé o ò níṣẹ́ mọ́, iṣẹ́ ta dìídì gbà ẹ́ fún gan, o ráyè ẹ̀, ọ̀tọ̀ níṣẹ́ tó ń ṣe káàkiri àdúgbò. Ìwọ àti, oh yes, ìwọ àti wọn, ẹ máa ṣẹnu ṣọṣọṣọṣọṣọṣọ káàkiri. Tó bá tiẹ̀ wá ń sọ̀rọ̀ mi ládùúgbò, ṣé ó tọ́ sí wọ? Ò ń jata mi. Hey, quiet! Ò ń jata mi, ò ń jẹ́pọ̀ mi, ò ń mú mímí, ò tún bá mi, ò tún bá wọn porí mi láìda. Ó mọ̀ pé lẹ́dàá mi àdá fún ẹ. Ó mà bó mọ̀.
Èmi
Kẹ́ má ṣe. Èmi ni. Bí Yorùbá ń ṣàgbàlagbà tẹ́ jẹ́ ni máa fọwọ́ sí fún yín ní left. Etí yẹn á di ni. What do you mean by èmi? Èmi ni. Ìwọ kọ́ èmi ni. Bí kì bá ń ṣọjọ́ orí tí mo rò mọ́ ẹ lára, mo mọ ohun tó yẹ kí n ṣe. Ẹ̀yin òpònú àgbàyà ẹ̀, jàtìjàtì rédèrèdè. Ọlọ́run ló mọ ẹni tẹ́tí ṣe ẹ̀ṣẹ̀ tẹ́tí ṣe láti kékeré. Tọ́lọ́run wá ń fìyà ìjẹ yín káàkiri. Ètò ń débi Àníkà tó ń rí yín ṣe ẹ̀ gbà. Ṣé o mọ̀ pé orí tó bá máa jìyà tó bá ti sùn àtàjí máa gbé kó lé yín lágbárí ń sìn? Àṣẹ mi rèé. Owó tí mo bá jẹ àbí ohun tí mo bá yálò lọ́wọ́ ẹ̀ àbí ohun tó rò pé ó tún kù tó fẹ́ gbà lọ́wọ́ mi, tètè bí mi, nítorí iṣẹ́ ti tán nu lé látẹni lọ. Ó fún mi nìyẹn.
Honorable, ẹ má bínú sí wọn.
ń gbọ́ mò ń rojọ́ kiri.
Child marriage is mostly affected by girls in their poor socio-economic situations, and anybody that is going to get married in this country by law should be at the age of 18 years, and that is with their parental consent or other forms of consent. So how come tí ìwọ ṣe wá kó sí ọwọ́ bàbá arúgbó yẹn?
Máyọ̀wá, ká ṣàgbà pé kádàrá mi nìyẹn, ohun tó rí mi yàn nìyẹn. Ṣùgbọ́n ó dá mi lójú pé ká ní pé mo lẹ́ni lẹ́yìn ni, mi ní mọ́ kíkan sàn. Látìgbà tí mo ti délé Honorable, mi ì réyàn bí ẹgbẹ́ mi bá ṣe rí. Ṣùgbọ́n mo mọ̀ pé bí mo ṣe mọ̀ ẹ́ yìí, wàá múnú mi dùn. Ìwọ kan ni mo fẹ́ bẹ̀ ẹ́. Ìdùnnú mi tó wà lọ́wọ́ ẹ bí ò ṣe ní dìbànújẹ́ mọ́ mi lọ́wọ́.
Ọ̀rẹ́, Dìbànújẹ́. Ṣorí, I am assuring you pé I'm not going to break your heart. Nítorí ìfẹ́ ẹ̀ ń ṣe ló ń gbòòrò lọ́kàn mi. Every moment, every second, every minute. But kọ́kọ́rọ́ kan ló wá bí yín ajá jẹ́ o. Torí ẹ̀rù ń bà mí. Mo fi hàn pé relationship wa yìí kò ní last. Because you are married to Honorable. And it's not going to be easy for both of us to meet.
Má worry, alátiṣe mi, á mà ti ṣe ara ẹ̀.
Well, tó bá sọ bẹ́ẹ̀.
Àmáyọ̀wá, tẹ́ wọ́n máa lọ. Ọmọ mi wà lọ́dọ̀ gate man mi dẹ̀ mọ́rú condition tó máa wà. Má bínú, ó dàbọ̀.
Alright, no problem. Ọ̀rẹ́ wa.
Kí ló ṣẹlẹ̀?
I love you.
I love you too. Dàárọ̀.
Ìyá ṣèyí fún mi. Mo ń lọ kábọ̀, òun ló bá rẹ̀ kó jẹ. Ẹ wo pàtẹ́ ti lọ. Ẹ fẹ́ lò tó 4 or 5 hours. Ẹ wo nísìn kí chief wa dé nísìn kó bá èmi àti ṣe fún mi níbi tá a jọ ń sùn sí. Báwo lẹ ṣe rò pé inú wọn ṣe máa dùn?
Ẹ má bínú. Ṣé ìfún mi ṣàwà òkè?
Ṣé n tó yẹ ká sọ nìyẹn ni àbí ẹ ti pẹ́ jù?
Má bínú, ó dàárọ̀.
Ẹ ṣe ẹ gbọ́, ṣé ọmọ lílé yìí ni àbí ó mú? Ṣé ìyàwó ni àbí àyàwó? Ah! Ẹ sà, ẹ sà. No problem. Ṣé mọ̀ wípé ẹ̀yin àgbàlagbà lọ ní ó ń bọ̀ ó ń bọ̀, àwọn là ń dèdè. Ẹ dẹ̀ mọ̀ pé ẹ rántí ọjọ́ kan tí màdàmú ṣe tẹ́ńtẹ́, tí ẹ káwọn tó ti ń ṣe tẹ́ńtẹ́ tẹ́ kí fún mi. Ah! Mi ò rórú kíkì yẹn rí díẹ̀ bí tí báyìí ló kù kí iṣẹ́ bọ́ lọ́wọ́ mi. Ṣùgbọ́n màdàmú ò wá ṣe tẹ́ńtẹ́ mọ́. Ǹjẹ́ mo tó ń ṣe ń sìn sà? 2020 ló ń ṣe.
Kò ṣe tẹ́ńtẹ́ mọ́.
Bẹ́ẹ̀ni.
2020 ló kù.
Bẹ́ẹ̀ni.
Ṣàlàyé 2020 fún mi.
Ṣé rí madam, wọ́n á kọ̀ jáde nínú ilé yìí, wọ́n á dẹ̀ gbé ọmọ fún èmi, èmi á máa tọ́jú ọmọ. Madam á dẹ̀ lọ, wọ́n á dẹ̀ lò good 5 hours àbí 4 hours kó tó padà sínú ilé yìí.
Ibo ló ń gbà lọ? Ibo ló ń rí lọ?
Kò yé mi o. Ṣùgbọ́n nígbà tó wá yá, wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo investigation mi. Mo ṣe 1 + 1 pẹ̀lú 2 + 2 papọ̀. Mo wá discover wípé tí ọmọ madam tó ń tọ́jú ọmọ yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó bá ti kọjá báyìí, kò ní ju 5 minutes lọ, madam náà kọ̀ jáde ni. Wọ́n ṣe wá ń pera wọn yẹn ni ò yé mi. Bí wọ́n máa ń súfèé ni o, àbọ̀ ti fúnra wọn ní sign. Akọ̀gbọ́n ọmọ fèmí náà ni.
Jẹ́ ká get ara wa right. Màmá tí mo lè lọ wípé kó má bàa mi tọ́jú ọmọ mọ́.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ẹ̀ Máyọ̀wá á kọjá lọ.
Òun gangan ni sà. Bẹ́ẹ̀ni.
After 5 minutes tó bá lọ.
Akọ̀jáde ni.
Àbí ṣé o mọ ohun tó ń sọ?
Ah, ọ̀gá, mi ò lè purọ́ fún yín mọ́ torí pé ọ̀gá ẹni Ọlọ́run ẹni ni. Ọmọ yẹn dẹ́ ń ké bí mi ò rúru gbé yẹn rí, àfi bí kí wọ́n nà wá látọ̀run. Gbogbo nǹkan ni màá fi ń bẹ̀.
But ṣé ó yẹ kó jẹ́ bẹ́ẹ̀ ṣá?
Kò tiẹ̀ lè jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run ò tiẹ̀ ní jẹ́ kó jẹ́ bẹ́ẹ̀. Àbí kí ni máa máa sọ pé oúnjẹ tẹ́lẹ̀ ẹkùn kó tó dọ́rùn nǹkan bẹ́ẹ̀ yẹn wò kò jẹ́jẹ́ bẹ́ẹ̀ sà.
Ó dà, èmi náà mọ̀ pé kò yẹ kó jẹ́ bẹ́ẹ̀. Àmọ́ kó má bàa tún wá jẹ́ bẹ́ẹ̀ náà ló jẹ́ kí n tọ̀ yín wá màmá. Ẹ wò mí, ẹ kàn ń rí mi ní o, ẹ ń bá mi ṣiṣẹ́ ni, ẹ dá mi mọ̀. Iná ló jókòó yìí, iná tí ò mójú ẹni tó dáa.
Ẹ bá ọmọ yín sọ̀rọ̀ níbi tí ó ti máa gbọ́. Màmá, kìlọ̀ fún ọmọ ẹ ajá, ajá ọmọ ẹ tó bí, nítorí ajá ni ọmọ ẹ ò mọ̀, o rò pọ́ ọmọ ló bí. Kìlọ̀ fún ajá ẹ ní kó má ṣe kéré gba ojúde tèmi kọjá, nítorí pé ìyá lọ́jà kan wà lójúde mi, ajá ló ń jẹ. Mo rí pé ọjọ́ orí wà lórí ẹ ni mo ṣe ní kí n wá kí ẹ ń lọ. Advice lèmi wá fún ẹ, àbó gbọ́, nítorí pé ó wù mí kó jèrè ọmọ. Well, tó bá feel pé o ò ní láti jèrè ọmọ, yes, gbogbo ẹni tó ń bímọ kọ́ ló ń jèrè ọmọ. Ẹlòmíì kan ń bímọ ni kò ní láti jèrè. Ẹni tó fẹ́ jèrè á bọ́mọ ẹ̀ wí. Tó bá rò pé o ní láti jèrè ọmọ, bá a já ọmọ ẹ̀ wí. Tí ò bá wá wùn ẹ́, jẹ́ kí n pè yín dà kó sọ fún mi wípé ajá ló ń gbó. Wo bí máa fi mú yín fún fèrè.
Èmi
Ẹ wò máa. Ṣé nítorí pé honourable lé yín kúrò níbi tẹ́ ti ń ṣiṣẹ́ lẹ ṣe rán ọmọ yín kó lọ dalé wọn rú àbí? Ẹ bá ọmọ yín sọ̀rọ̀ bí tó ti ń gbọ́. Ẹ bá sọ̀rọ̀ dáadáa bí tó ti ń gbọ́. Tẹ́ bá ti fẹ́ fojú sunkún ẹ. Ẹ bá sọ̀rọ̀ bí tó ti ń gbọ́ o.
Ọlọ́run ò ní jẹ́ fojú sunkún ọmọ.
Ọ̀rọ̀ òṣèlú mo sọ fún yín o.
Ẹlẹ́dàá mi ò ní jẹ́ kí n fojú sunkún ọmọ. Ee, máa yọ̀ wá, máa yọ̀ wá kó mi sí yọ́yọ́. Wọ́n lò ní jèrè ọmọ. Kí la gbé kí ló jù? Kí ló lè tó gbogbo yẹn? Gbogbo ẹni tó bá bímọ kọ́ ló ń jèrè ọmọ. Tí wọ́n bá máa jèrè tiẹ̀, èmi náà jèrè tèmi. Kí ló dé?
Báwo ló yẹ ṣẹlẹ̀?
Èmi náà mọ tó yìí ṣẹlẹ̀ tí mo fẹ́ wọlé ńsìn ni mo gbóhùn honorable tán pa ewu mọ́mọ́ mi gan, ariwo wọn dẹ̀ pọ̀. But báwo ni wọ́n ṣe mọ̀?
Èmi náà mọ̀, èmi kò lọ́nàrẹ́bù tó wọlé tó tún jáde ni.
Ah, ó ga ò yín, wàhálà wo lílé báyìí sí.
Kí la máa ṣe?
Ẹ okay, calm down, calm down, calm down. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, tó bá ti di alẹ́ màá pè ẹ́. So anything tí bá ti conclude, I will let you know. Má worry, kò calm down. Ah,
Mo ti gbọ́, mo ti gbọ́. Ah! Ṣé tèmi ò ti bá mi báyìí?
oh God. Ah, irú wàhálà wo lílé yìí sí? Ah, ah, ṣé mo ti kọ́ ọmọ yìí sí trouble nsìn? Ah, ga o.
Ọ̀gá mi,
Alpha,
mi ò rí wọn o.
ó rí
Bẹ́ẹ̀ ni sà. Ẹ wo, ọkọ̀ fi tiwọn báyìí nísìnyí, wọ́n fi kó bá mi ní. Láàárọ̀ láàárọ̀ lọ́gbọ́n ọmọ dání tọ́ni mò ń bọ̀ o, gbogbo ibi tí mo mọ̀ tí wọ́n máa ń rìn sí, gbogbo bẹ́ẹ̀ ni mo lọ. Wípé ẹ jọ̀ọ́ o, ṣé ẹ bá mi rí madam àtọmọ? Gbogbo wọn náà wọn ò rí madam àtọmọ ni o. Kájẹ ni mo rí ọmọ nísìnyí, máa gbọ́ ọmọ bọ̀, àwọn pé ọmọ ọ̀gá rèé o.
pé CSO fún no lọ bá CSO náà sọ fún pé mo ní kó máa lọ sí ilé ìyá Máyọ̀wá báyìí. Ni mo ní kó wá èèyàn kan àbí méjì kúnra ẹ̀ kan lọ sí ilé ìyá Máyọ̀wá nísìn, àti Máyọ̀wá àti ìyá ẹ̀ kan gbé wọn débi fún mi. Action. Hey.
Màmá, ibo ló lọ?
Kò sílẹ̀.
Well, ẹ lè máa gbé pamọ́ kò káyé. Ṣé ẹ mọ̀ pé wọ́n kìlọ̀ fún yín lọ́jọ́ yẹn pé kẹ́ ẹ bá ọmọ yín sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́ kó má bàa tẹ̀? Nísìnyí ọmọ yín yẹn ti tẹ́. Fúnra ara yín ẹ máa wá sọ àtẹ, ẹ máa sọ di pampers, ẹ máa fi bá tẹ̀ díẹ̀. Ẹ mú wọn.
Mami, move this way.
Ẹ mú.
This way, madam.
Ẹ wọlé, ẹ wọlé fún wọn.
This way, my friend. I said this way, madam.
Ẹ wọlé. Tọ́mọ yín bá ti rí bẹ́ẹ̀ sílé àwa yín. Á surface. Ẹ má wọrí, ọmọ yín máa surface.
Arábìnrin, àánú ẹ ò ṣe mí rárá o, nítorí mo rí pé o stubborn. Ṣó dẹ̀ rí irú àwọn ẹ̀dá tó máa ń wú irú ìwà bíi tiẹ̀, irú àwọn èèyàn tá máa fi ẹ́ wé, irú ẹni tí ò bìkítà, ẹni tí ò gbà wípé a jura wa lọ lórílẹ̀ alàyè yìí, ẹni tí ò gbà wípé Ọlọ́run dẹ́nìkan jẹ́ nìkan lọ, irú wọn ni máa fi ẹ́ wé. Mo tún ń béèrè lọ́wọ́ ẹ for the last time, for the very last time, níbo ni ọmọ ẹ wà?
Bẹ́ẹ̀ ṣe wà lèmi náà ṣe ń wà, mi mọ ibi tó wà, mi mọ ibi tó wà.
Èmi ò bẹ́ẹ̀ wọ́ ọmọ ẹ o, nítorí mo rí pé o ò ṣàánú ara ẹ. Ẹranko ilé tó ń fojú dọdẹ ní ẹ, wàá máa wò pé aṣọ́nọ́rẹ́bù tó ti bá gbélé ó simple àbí? Mo dẹ̀ ń sọ fún irú èèyàn tí mo jẹ́, o ò believe. Sórí òòrùn tó ràn yìí, by the time tó bá fi máa wọ̀, ó túmọ̀ sí pé tílẹ̀ bá fi máa ṣú, tó produce ọmọ ẹ̀ àbí tó sọ bí tí ọmọ ẹ̀ wà, màá ní kàn waste ẹ̀ dára.
Ọ̀nàrẹ́bù, mi ò mọ ibi tó wà, mi ò lè mọ̀.
Wọ́n á waste life ẹ̀, wọ́n máa gbé ẹran ẹ̀ yílẹ̀.
Ẹ má ṣe yẹ.
We never change if
Mo promise ẹ.
Ọ̀nàrẹ́bù, ó yẹ kẹ́ mọ̀ mí jù báyìí lọ.
we keep quiet about it. We have to work for the
Ẹ mọ̀ mí jù báyìí lọ.
Ẹ wo bí màmá, ẹ wo bí.
change that we seek. The poor will remain a servant to the hands of the rich?
Kí ló dé tí ẹ̀ ń fún wa ní gbódìdí ṣan lọ? Àjẹké lánàá, ọmọ kú lẹ́ni. Ta ni onímọ̀ pé àjẹ́ àná yẹn ló pa ọmọ ìní yẹn jẹ?
Yeah, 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 yeah.
Òkè nítorí pé wọ́n ti wá wọ́n ní pé kẹ́ ẹ bọ́ ọmọ yín sọ̀rọ̀. The next thing tẹ́ máa ṣe ni kí ọmọ yín kó gbéyàwó chief àtọmọ chief sá lọ, àbí?
Irọ́ kò ṣe sórí yẹn.
Ó máa bẹ́tà kẹ́ ẹ yẹ̀wò lẹ́rọ̀. Ṣé rí bọ́n ṣe sọ yẹn, ẹran yín á tó máa pàkúta ń sìn o. Wọ́n á fẹ́ràn yín.
Ẹ màmá, ẹni sùn, ṣó ti yé? Ṣé mọ̀ pé wọ́n ń bá yín sọ látàárọ̀ sí ẹ̀ ń ṣe bẹ́ẹ̀ pé ẹ̀yin nìkan lẹ́nu ayé. Ẹ bẹ̀rẹ̀ sí ní act sí, ẹ̀ ń sunkún, omi ń jáde lójú yín. Ṣé rómi tó sì ń jáde yẹn kékeré ni o. Èmi ò ràn yín o. Ṣé ráwà tá dúró olórí burúkú èèyàn àárán èèyàn o. Àwọn òǹkọ̀ kílẹ̀ má ṣù lọ́sàn-án o.
We never change if we keep quiet about it.
Ṣó ti yé yín sí ẹ láti yín ibi tó bá wà oníkẹ́ sọ fún wa ń sìn kádẹ́ lọ bẹ̀ kádẹ́ lọ gún un.
We have to work for the change that we seek.
Ṣé ti gbọ́? Tẹ bá ẹ bó ewu yẹn kò jẹ́ nǹkan kan lójú èmi o.
The poor will remain a servant to the hands of the rich.
Ibi kan ṣoṣo tí mo mọ̀ tí ó lè lọ ní irú situation yìí, ọ̀dọ̀ àwọn fámìlì bàbá ẹ̀ nílùú kan báyìí tí wọ́n ń pè ní Ìjàgbó nítòsí Ọ̀fà.
Yeah, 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 yeah. I would rather be a voice for the helpless and street. We never change if we keep quiet about it.
Tẹ́ bá ti débẹ̀, kẹ́ bèrè agboolé ẹlẹ́mu, lórí akọ̀pẹ, iṣẹ́ akọ̀pẹ làwọn fámìlì bàbá ẹ̀ ṣe, so agboolé ẹlẹ́mu ni wọ́n ń pa agboolé wọn.
We have to work for the change that we
Ìjàgbó ní Kwara State ni o.
Mama, ẹ má disturb ara yín. Ọba Ezekiel ló lọ́fà, àwọn kò jọ ọmọ náà ló ní ìjàgbó. Ó ti yé aláyé, àdúgbò ní gbogbo ibẹ̀ yẹn, Kwara, àà ẹ ṣáà ti mọ bó ṣe ń lọ.
Ẹ̀yin boys, ẹ mọ nǹkan tá a máa ṣe ń sìn. Ẹ̀yin ẹ lọ gather àwọn guys yẹn tó kàn, kẹ́ advance lọ bẹ̀rẹ̀ sí. Ẹ gbọ́dọ̀ make sure pé ẹ rí ọmọ yẹn mú.
We never change if we keep quiet about it.
Ẹ máa gbélé gbọ́, ẹ máa gbélé gbọ́.
We have to work for the change that we seek. The poor will remain a servant to the hands of the rich. Yeah, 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 yeah.
Ṣé àwọn ọlọ́kadà ò ṣiṣẹ́ wọnú àbá yìí mọ́ ni? Torí a kò tí ń fẹsẹ̀ rìn bọ̀ láti ibẹ̀, àrí ọlọ́kadà kankan rárá.
Ah, nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn ọlọ́kadà wa àti àwọn tó ń jáwèé fún wọn, wọ́n ní aáwọ̀ kékeré kan, bóyá torí ẹ̀ náà fi ṣiṣẹ́ fúnjọ́ 3.
We never change if we keep quiet about it. We have to work for the change that we seek.
Ó ga o. Ó ṣe wá jẹ́ irú àsìkò báyìí. Ẹ wo, ẹ ṣé. Ẹ ṣé gan.
The poor will remain a servant to the hands of the rich.
Rọra o.
Yeah, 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 yeah. I would rather be a voice for the helpless and street. We never change if we keep quiet About it. We have to work for the change that we seek. Or the poor will remain a servant to the hands of the rich.
Yeah, guy, what's up?
Yeah.
Báwo ni? Ọmọ, ó tiẹ̀ mọ ohun tó fọ́nì ni. Sórí ńgbà tá a dé ìlú yẹn gangan, ilé wọn gangan tán júwe fún wa, ó mọ àwa ti pa wọn Aláàfin Kwara. Wọ́n ti jẹ́ kó yẹ wá yẹn ọba Ezekiel. Yà ó ti fún wa ní dítè gbogbo bẹ̀ ló dáhùn ilé wọn. Bá ṣe débẹ̀ báyìí, wọ́n ní ó ṣẹ̀ kú ní inú ìlú wọn lọ sí àbà tó close mọ́ wọn ní ẹ̀gbẹ́ ìlú wọn, bóun lòun àti ẹni yẹn ọmọ yẹn lọ. Kí ni ẹ? Kò sí problem, wọ́n má worry, a máa no problem. We trust our now, iṣẹ́ tiwa ni.
Ó láyà, ó náyà kú.
Ọmọdé F ni bọ̀bọ̀ yẹn ni. Da F ayé àtúnrún. Tí bá mú ìyá ẹ̀, ká tiẹ̀ gan ní ojú ara wa ni, ṣó ti yẹ? Wọ́n fi tó kulẹ̀. Let's move.
Lórí burúkú ni bọ̀bọ̀ yẹn ṣá.
Máa jọ lójú. Ọ̀rẹ́.
Màmá, ó yà yín lẹ́nu pé mo tún dìde wá bá yín lẹ́lẹ́kejì. Lẹ́yìn náà bá fura, ẹ rí i pé mi ò fẹ́ kán fìyà jẹ yín. Kò dẹ̀ ní wù mí kẹ́ máa jìyà ìmọ̀dí. Ìyẹn ló gbé mi padà. Wọ́n ní ẹni tó máa jòrún èèyàn béèyàn bá kú, a kì í farapamọ́ fún un. Ẹ̀yin ti rí wòwò mi, kò yẹ kẹ́yìn náà farapamọ́. Àbí nígbà tí ẹ̀ ń bá mi ṣiṣẹ́, ṣé mo fìyà jẹ yín ni? Ṣé mo fọwọ́ ìyà bá yín? Kádàrá ló jẹ́ ká separate lọ́tọ̀ọ̀tọ̀ wípé mi ò ẹ má bá mi ṣiṣẹ́ mọ́. Ṣé wá rí ọmọ yín tí mò ń béèrè? Ọmọ yín gangan kọ́ ni mo need. Ọ̀rẹ́ Olúwa ìyàwó mi àti ọmọ tó bí fún mi, òun ló jẹ mí lógún. Ẹyinjú mi ni ọ̀rẹ́ Olúwa jẹ́, àfúntọ́ ni. Tí ẹ bá ti lè produce ọ̀rẹ́ Olúwa àtọmọ tó bí fún mi, kò sí wàhálà. Mi ò ní ìdí àti rọmọ yín. Please, níbo ni ìyàwó àti ọmọ mi wà?
Honorable, kò sẹ́ni tó máa pè mí ní ó jẹ́ ń dákú. Orí tí bá dákú tán, ta ló máa gbé mi? Tó bá yẹ pé mo mọ ibi tọ́mọ yìí wà ní. Ìyà tí mo ti fi jẹra mi bíbá látàárọ̀ èmi yìí ní fi ìyà jẹra mi. Àbí ẹni tí mo bá ẹ ò lọ, báwo ni mo ṣe fẹ́ bá sọ?
Ó máa ṣe o. Orin eégún là ń dá, orin orò lẹ́ ń gbé. Òwe tẹ́ ń pa fún mi, òun ni wípé ẹni tí ò yáni lówó, tí ò fúnni láṣọ, kì í peni lárugún. Bẹ́ẹ̀ ni, lóòótọ́ mi ò yá yín lówó, mi ò dẹ̀ fún yín lẹ́wù wọ̀. Ìbá dẹ̀ dára o, tẹ́ bá lè gbọ́ kìlọ̀. No problem. Kò sí wàhálà.
Àánú ń bọ̀ láti. Ẹ ra sà.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ̀yin
Ẹ ra bá.
Ẹ̀gúsẹ́ sà.
dáadáa ni o, ẹ pẹ̀lẹ́.
Ẹ sà. Ẹ sà.
Ẹ dáàdi, ẹ jọ, abúlé àbá onígbàjọ là ń lọ sà.
Ó sì máa ṣe díẹ̀ o, àmọ́ tẹ́ bá ti rìn sísàlẹ̀ díẹ̀, ẹ máa róríta mẹ́ta kan, ẹ yà lọ́wọ́ ọ̀tún, ibẹ̀ náà lẹ́ ń lọ yẹn.
Ẹ dáàdi, ẹ jọ sà, ẹ bá wa pàdé àwọn ọmọbìnrin kan àtọkùnrin kan nígbà tẹ́ ń bọ̀. Ọmọbìnrin yẹn pọn ọmọ sẹ́yìn báyìí pẹ̀lú ọkùnrin kan. A páàkì mọ́tò wọn wá síbẹ̀ yẹn, àwa lọ gẹ́ẹ̀tì mechanic láti bá wa tún ṣe. So ìgbà tá a máa fi dé, àárí wọn mọ́ níbẹ̀.
Ah, mo pàdé wọn, àmọ́ ó ṣe díẹ̀. Ṣùgbọ́n tẹ́ bá tẹra mọ́rìn, ẹ máa bá wọn lójú ọ̀nà.
Ẹ ṣé sà.
Ẹ ṣé sà.
Ẹ ṣé, ẹ ṣé.
Ó jẹ. Ah God. Pẹ̀lẹ́.
Ó dẹ̀ fún kan náà kó tiẹ̀ fi dákẹ́. Ah,
Ṣé pé mo gbàgbé fi dín bọ́tù ẹ̀ sílé à?
wáyé gbàgbé fi ní bọ́tò ó dáa fún lọ́yàn.
Ẹ̀ẹ̀mejì ṣáà mo ti fún lọ́yàn.
Ẹ ṣì fi sí kò ń pọ̀ jù. Ah,
Ebi ń pa èmi náà, ebi ń pa mí, tá bá débẹ̀ máa fún un.
ó dà, má bínú, ṣì fún lọ́yàn at least tó bá fún lọ́yàn yìí dákẹ́.
Pẹ̀lẹ́. Ah. Pẹ̀lẹ́ náà. Ah.
Bàbá, ẹ ra sà.
Kí lẹ̀ ń dúró ṣe ń bì?
Ó rẹ̀ wá díẹ̀ ní a kò ní ká rọra jókòó sí ibà ká tiẹ̀ rest. Àti pé kílẹ̀ yín náà wá ṣe ń bì báyìí?
Ah, mo gbàgbé ẹrù mi ni, náà ni mo ní kí n wá gbé. Ṣèṣe pé ẹ̀yin ni àwọn arákùnrin méjì kan tí mo pàdé ní ìsìn ni wọ́n ń béèrè tán lóyún arábìnrin yẹn gbé ọmọ lọ́wọ́?
No, àwa kọ́ o.
Àwa ni, àwa làwa ni.
Àwa kọ́.
Ah.
Ẹ ní àwọn ọkùnrin méjì. Ẹ jọ ṣáìdì bo ni ẹ ti rí wọn?
Lókè ń bẹ́ẹ̀ ni.
Àwọn ọmọọṣẹ́ honorable ló máa jẹ́ nìyẹn. Ìwọ náà ṣé bẹ́ẹ̀ ṣì jìn ni.
Ẹrù mi tẹ́mi gbàgbé ló jẹ́ kí èmi padà wá. Tí bá búlé lẹ̀ ń lọ.
Ẹ jọ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ah, ẹ yá tètè tẹsẹ̀ mọ́rìn. Kò jìnnà torí pé ibi tẹ́ wá yìí ó léwu púpọ̀ o.
Ah, ẹ ṣé bàbá, ẹ ṣé.
Ṣùgbọ́n dáàdì. Pẹ̀lẹ́. Ìyá ká máa lọ. Ah. Ìyá.
Ah,
Baba, I don tire, I don tire,
tire. Ọmọ Ọlọ́run, bàbá, I don tire.
I don tire, I tell you.
Ah, ọmọ, kí ló ń ṣẹlẹ̀ gangan? Kí ló ń ṣẹlẹ̀ gangan? Wo, wetin dem dey call that boy name? Máyọ̀wá àbí kí lorúkọ ẹ̀ ń jẹ́? Ṣó ya wèrè ni? Ṣé wọn kò fẹ́ kọ́ jèrè òun ni? Irú orí burúkú wo ni? Why I go dey stress because of Máyọ̀wá? Tí bá wá alá, ah, ọmọ, I don tire. Tí bá mú bọ̀bọ̀ yẹn, tí bá mú ìyá ẹ̀, á rò bóyá tírélà ló kọ lòun ni. Ṣó lórí burúkú ni? Ah,
Baba, I no go lie you, ó ti sú mi. Bàbá yẹn ní ká yà, tá bá ti débi kan, a máa yà sí right. Àti yà sí right nsìn, ọ̀nà ti pín yẹ̀lẹ̀yẹ̀lẹ̀, ọ̀nà ló lọ báyìí, ọ̀nà bólá máa bólá máa tá máa gbà ń sìn.
bó la mọ̀ tá fẹ́ gbà? Iwájú ò ṣe lọ, ẹ̀yìn ò ṣe padà sí. Ṣé a máa gba bíi ni àbí bó la fẹ́ gbà?
Ọ̀nà ti pín, ọ̀nà yẹn ti pín sìn, ẹ wò ọ̀nà lélẹ̀, ọ̀nà lélẹ̀, ọ̀nà kan pín káàkiri náà ni. Ah,
You guy, know wetin we go do? E simple. Aago tiẹ̀ wà lọ́wọ́, aago tèmi náà wà lọ́wọ́ mi.
bàbá,
So ìwọ máa gba bí ń sìn, jẹ́ kí èmi náà gba bí. O ti understand? So that if you first get them, you go holla me. Ibi mi bá ti ń gbọ́wọ́ gbé wọn, èmi náà lè kọ́kọ́ rí, èmi náà I go holla you. Ó ti yé ẹ.
bàbá, kò gbọ́dọ̀ sí network failure nínú igbó yìí o.
Kò lè sí ayára bí àṣà ni.
Mi ò like ọ̀rọ̀ bí inú igbó bí inú igbó ká máa máa réjò yẹn, mi ò like ejò.
Ọlọ́run, no worry, no worry. You go this way, make me go this way, go this way.
Gbogbo nǹkan mo lè dúró tí mi ò lè dúró tejò. Ah, àti dé ọ̀ tó ti yé mi bàbá.
Ó yé mi, ó yé mi. Má kọ, má signal náà. O ti understand? Ah.
Ah, ah,
We never change if we keep about
Wo níbi tá a dé, mo ní suggestion kan.
Kí ni suggestion náà?
Ah, sórí, jẹ́ ká drop ọmọ yìí. Tá a bá drop ọmọ yìí, àwa máa ní freedom tiwa torí mo mọ̀ kí àwọn tó ń lé wa nítorí ọmọ yìí ni wọ́n ṣe ń lé wa. Please, let's drop the baby.
Máyọ̀wá gbẹ́nu dákẹ́. Báwo lè máa ní kí n drop ọmọ mi?
It is the only solution right now.
Ọmọ tí mo bí inú mi. Ṣé mo kọ́ tí mo go through kí n tó rí ọmọ ìbí? Ṣé máa ń pains tí mo go through? Báwo wá? Wọ́n lẹ́ kò yẹ kó jẹ́wọ́. Tí wàá ṣe torí ìfẹ́ tí mo ní ṣe kò yẹ kó jẹ́wọ́ rárá.
Drop ọmọ. Tá a bá drop ọmọ, àwọn tó ń lé wa wọ́n máa dẹ̀yìn lẹ́yìn wa.
Ọmọ nǹkan tó bá mọ̀ pé o ò lè nífẹ̀ẹ́ mi pẹ̀lú ọmọ mi, ṣé kó ní kálukú máa lọ ń lọ tiẹ̀, ó bá gbọ́mọ mi. Oníkálukú máa lọ ń lọ tiẹ̀.
Okay, fine. Má máa lọ. Mi nífẹ̀ẹ́ ni mò ń tẹ̀lé ẹ̀, mò ń sá kiri inú igbó pẹ̀lú ọmọ ọlọ́mọ, ọmọ tí ò ń ṣe tèmi.
Ó ti tó. Tó bá lè nífẹ̀ẹ́ mi pẹ̀lú ọmọ mi, ṣé kó ní kálukú máa lọ ń lọ tiẹ̀.
Okay, fine. I will leave. I will leave.
Ìwọ Ọlọ́run, irú ayé wo ni mo wá báyìí? Táyé mi wá ń dojúrú, ọ̀rọ̀ mi wá dé gbìrì ọ̀tẹ̀. Bá ṣe ń gbà kan nìkan rú. Láti ìṣòro kan wá síbi ìṣòro kan. Irú kí ló mú mi wá ṣe nílé ayé yìí?
Ọ̀rẹ́, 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 sí. Mi mean àti ọ̀tẹ̀ mo bẹ̀, you know that I love you. Mo pé torí mo kí mo really love ẹ. Eh? See, mo kí nítorí ẹ mo lè gbàlù kí n jó Ọlọ́run, nítorí ẹ mo lè sùn láì jẹun. But suggestion mo kàn mú wá, let's drop the baby. Ọmọ ni wọ́n need, wọ́n need wa. Àwa máa ní freedom tiwa, jẹ́ ká sá lọ jù.
Lè dúró bọ́mọ mi.
Ìyá ó máa kú based on logistics. Ìyá yìí.
Hey, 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 hey. Get out.
Ẹgbẹ̀rún sáfù ìyá ẹ̀. Ọ̀yà sábà lọ́rùn lọ.
Olórí burúkú ni ẹ. Olórí burúkú ni ẹ. O lè sáré àbí?
Ọ̀yà sábà lọ́rùn lọ́wọ́.
Bàbá, ó rò pé o lè sáré.
So bàbá filẹ̀.
We never change if we keep quiet about it.
Good of you. Mo like mo emu. So ìwọ mother F ni ẹ.
We have to work for the change that we seek.
Olórí burúkú èèyàn ni ẹ. Ẹ tẹ̀kẹ̀ yìí sí o. Ìwọ gbójú bóyá láti gbé ìyàwó honourable ti state tiwa kò gbé sálọ àtọmọ.
The poor will remain a servant to the hand of the
Èdè fi wá lè ká máa lọ ń lọ ti wá.
Ó ga o, madam, based on logistics, tí ò bá ṣe pé ti ìyàwó honourable tẹ̀ jẹ́ ni, má ti mú kí sí má ti fọmọ yín lórí.
rich. Yeah. I would rather be a voice for the helpless.
Ẹ̀mí lẹ́ ń bá lẹ́nu. Ẹ bá ṣe ra yín léṣe o, ẹ bá woman, kí ló ṣe woman? Very good, good. Bẹ́ẹ̀ ṣe ṣe yẹn ló dáa, bẹ́ẹ̀ ṣe ṣe yẹn òun ló dáa. Ó yá, madam, ẹ fi slow motion bọ́ síta. Mo ní kí ẹ fi slow motion máa bọ̀, good, good, ẹ bọ́ síta.
Ẹ máa bọ̀. Ẹ má rí other side mi o. Ẹ má pray láti rí other side. Ẹ má make anything funny o.
Honorable ni mo tẹ bá fi wálé.
Okay, ẹ dìde.
Ejò, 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 ejò ah.
Ẹ dìde, stand up. Ẹ dàgbà sókè. Ẹ dàgbà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dàgbà, ẹ dàgbà, ẹ dàgbà.
Dìde sí òkè, dìde sí òkè one.
Ẹ yà, báyìí, báyìí. Máa fọ yín jí lórí o. Ẹ jẹ́ ká lọ báyìí.
Ẹ ọ̀gá, ẹ lọ sí ìyàwó
Bàbá. Ẹ mo ti rí.
ẹ jẹ́ kó ẹni tí ó di mọ́tò ẹ brotherly.
Yes, sir.
We never change if we keep quiet about it.
Wọ́n wà lára wa, ẹ bá ti ṣe bí olóṣì máa yín tó sọ̀rọ̀ ẹ mú lọ alọ́ fílẹ̀ náà.
We have to work for the change that we seek.
Bàdá, ẹ má wọ gbogbo ẹ̀fọ́ yẹn ò lè wúlò bí báyìí.
The poor will remain a servant to the hands of the rich.
Ó yá. Ẹ fẹ́ sá, ẹ fẹ́ sá. Ẹ madam, ẹ gbọ́dọ̀ gbá yín lẹ́sẹ̀, ẹ máa kú dànù.
Yeah.
Ẹ
Yeah. I would rather be a voice for the helpless and
Madam, ẹ má kúnlẹ̀ mọ́, madam. Ẹ má yẹ kí ọ̀nà.
madam, orí.
My friend. Mad.
First of all, ẹ gbá ọmọ ọwọ́ ẹ, kẹ́ gbé lọ sínú ilé fún mi.
Quiet about it. We have to work for the change that we see.
Ẹ kò sí wèrè, madam.
The poor will remain a servant to the hands of the rich.
Oh, sorry, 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 sorry.
Yeah.
You, àwọn kan ní kí ni erin máa ṣe níjọ́sí. Erin.
Erin ṣe bẹ́ẹ̀ ó yàgbó. Àwọn kan ní kí ni ẹ̀fọn máa ṣe, ẹ̀fọn ṣe bẹ́ẹ̀ ó gbọ́dọ̀ lọ. Ṣé ẹ mọ̀ pé ẹni tó bá fojú kékeré werin lerin ń gbé lọ? Èèyàn tó fojú kò ga wòkè lòkè ń kà láyà. Béèyàn bá fojú àdánwò kú.
Ẹ bọ̀rọ̀ bọ̀ láṣọ.
Ẹ bọra bọ̀láṣọ. Ìwọ ò tiẹ̀ bẹ̀rù orí ara ẹ̀.
We never change if we keep quiet about it.
Àmọ́ ohun tí kì í jẹ́ kéèyàn gbáyàwó àgbàlagbà òun ni màá fi wọ̀n.
We have to work for the change that we seek.
O ò ní kú nítorí tí n bá ní kán pa ẹ́ nísìn, o ò ní mọ rírì ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀.
And the poor a servant to the hands of the rich.
Ẹ bá mi mú lọ.
Yeah, yeah, yeah,
Kẹ́ ẹ nà kẹrun ní apá ẹyọ kan, kẹrun ẹsẹ̀ ẹyọ kan. Tẹ́ bá ti wá ṣe yẹn tán, ẹ release òun àti ìyá ẹ̀.
Àrùn kì nìyẹn o.
Trust me. Àmọ́ lílù tẹ́ máa lò tó máa rán dọjọ́ ọkú ni. A máa rántí pé kò dáa kọ́mọ kékeré gbàyàwó àgbàlagbà.
Bàbá Ṣèyí, ẹ fi mí lẹ̀ kí n máa lọ lọ tèmi. Ọmọdé ara mi ni mí, ọkọ mi ò fìgbà kan sí lọ́dọ̀ tiyín. Bàbá Ṣèyí, ẹ jọ̀ọ́.
Ó bá mi jata, ó bá mi jẹpo, ó fẹ́ máa porí mi láì dáa. Ó mọ̀ pé lè àmú ẹ kí wọ́n máa lọ. Ok, ó ní ohun tá à ń ṣe fún ròyìn. Ẹ mú lọ sínú yàrá, ilé tó dúdú tí ò ní rójò, kò ní rí òrùn, kò ní rí déèdé débi tó máa rí night. Ẹ máa fún lóúnjẹ níbẹ̀, ẹ fún lómi, gbogbo ohun tó bá fẹ́ kẹ́ fún títí di ọjọ́ ìdájọ́ tiẹ̀.
Please, madam.
Stand up, my friend.
Madam, madam là ń pè yín o. Ṣé mo pé madam lẹ́yìn ẹ dẹ̀ jẹ́ ká treat yín pẹ̀lú àpọ́nlé.
Bẹ́ẹ̀.
Or stand. Ẹ ṣáà lọ primary school. Tó máa sọ or stand, ẹ ṣe greet good morning.
Stand up, my friend.
Or stand, move.
Mo ní kí wọ́n náà dìde.
Madam.
Madam ló bá dìde. Okay, lover boy. That is
She's gone. Ah, ọ̀gá o. Okay, let me.
Alpha.
Confirm, sir. Even ọ̀bẹ tó fẹ́ parẹ́ abálẹ́gbẹ̀ẹ́ báyìí.
Ẹ make arrangements fún ambulance kẹ̀dẹ̀ park body. Honourable Akíngbadé Akíngbìlẹ̀. Report tí Mrs. Grace Ademola mú wá sí ọ́fíìsì wa, ó fi yé wa wípé ẹ ti ìyàwó yín Ọrẹolúwa mọ́lé, ẹ jẹ́ kó jáde síta. Gbogbo frustration tẹ fún yìí ló lead sí pípara ẹ̀ tó para ẹ̀. So màá wá rọ̀ yín pé kẹ́ má sọ anything bíbáyìí, because anything tí ẹ bá sọ ní bíbáyìí òun la máa lò against yín ní ilé ẹjọ́. Honourable, you are under arrest, sir.
Things will never change if we keep quiet about it. We have to work for the change that we seek. And the poor will remain a servant to the hands of the rich. Yeah, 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 yeah,
Yeah, yeah. I would rather be a voice for the helpless and street. Ooh, the poor are seeking means to be free. Those who should be strong are so weak. The child needs the right to be free.
Nítorí owó, ẹlòmíràn ń ta ọmọ. Nítorí àti jẹun, òbí tí ọmọ sọ́dọ̀ ọkọ. Ta ló fẹ́ jà fẹ́tọ̀ ọmọ? Who is gonna fight for her? The female gender needs tender care. Yeah, I would rather be a voice for the helpless and street. Ooh, the poor are seeking means to be free. Those who should be strong are so weak. The child needs the right to be free. I would rather be a voice for the helpless in street. Ooh, the poor wants to break through and free. Those who should be stronger so weak. Our child has the right to be free.
Things will never change if we keep quiet about it. We have to work for the change that we seek. The poor will remain a servant to the hands of the rich. Yeah, yeah, yeah,
yeah, yeah. I would rather be a voice for the helpless and street. Ooh, the poor are seeking means to be free. Those who should be strong are so weak. The child needs the right to be free. Nítorí owó, ẹlòmíràn.